Mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Olúwa, èmi máa gbé ọ ga o. Ọlọ́run ayérayé, èmi máa gbé ọ ga o. Fún oore rẹ láyé mi lójoojúmọ́, èmi máa gbé ọ ga o. Fún àánú rẹ tí mo rí gbà nígbà gbogbo bàbá, èmi máa gbé ọ ga o. Ojú rere rẹ tí mo rí gbà lójoojúmọ́, èmi máa gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé ayérayé. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo gbé ọ ga o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, Jehovah. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ, atóbi jù. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ọlọ́run mi, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Jehovah, ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù. Ẹjọ́ ohun táyé ń pè yín lọ. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora o. Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora o. Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo. Ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ. Ọlọ́run tí mò ń sìn, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ, ó ju gbogbo ayé lọ, ó ju gbogbo òrìṣà lọ.
Ọlọ́run tèmi ń ṣe ó ju gbogbo òrìṣà lọ. Ó ju gbogbo ayé pátápátá lọ, ó ju gbogbo òrìṣà lọ. Ó ju gbogbo ayé pátápátá lọ, ó ju gbogbo òrìṣà lọ. Ọlọ́run tèmi yìn ó ju gbogbo òrìṣà lọ. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi màmá lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ọba agbógun mi màmá lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́ rẹ̀ lórí ayé mi. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Òun lọ́ba gbógun mi màmá lóyún, arógun màmá sá o, arógun màmá sójó. Ẹ bá mi kí Jésù pé ó kú iṣẹ́. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Èmi máa ń dúpẹ́ pé mo rí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èmi dúpẹ́ mo rí àánú gbà o. Èmi máa dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ o, mo rí àánú gbà ni. Èmi ní dúpẹ́ o, mo rí àánú gbà. Èmi máa ń lóore pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Èmi dúpẹ́ o fún pé mo rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Èmi máa dúpẹ́ o pé mo rí àánú gbà lọ́wọ́ Jésù. Mo máa dúpẹ́ o pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ó ṣé Jésù fọ́nù rẹ tó fi dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ilẹ̀ bóra. Òwúwọ́ nínú àánú rẹ ló fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ Jésù. Ó ṣé Jésù fún fẹ́lá tó fi dá mi sí. Mo yìn ọ́ Jésù fún fẹ́lá tó fi dá mi láre. Mo gbé ọ̀gá Jésù fóore láre nínú ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ilẹ̀ bóra. Àwọn kan tí ya wèrè láìní túmọ̀ rárá. Àwọn kan ní rárìnrìn tẹ́nikẹ́ni kò gbúrò wọn mọ́ o. Ìfẹ́ ńlá ló fi dá mi sí tí mo wà láyọ̀ lálàáfíà.
Ni mo ṣe mọ̀ pẹ́ mi wá o, gbọ́ pẹ́ gbà yín mi. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Ìfẹ́ ńlá mo rí gbà tó fi dá mi sí. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ. Ó ṣé Jésù fún ìfẹ́ ńlá tó fi dá mi sí o. Ó ṣé Jésù fún ìfẹ́ ńlá tó fi ṣe mí lógo lójoojúmọ́. Ó ṣé Jésù fáànù ńlá tó mú mi rí gbà nígbà gbogbo. Ó ṣé Jésù fún ìfẹ́ ńlá tó fi ṣe mí lógo lójoojúmọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi ilẹ̀ bora. Èmi kò sàn ju wọ́n lọ, bẹ́ẹ̀ ni èmi kò pé ju wọ́n lọ. Ó wù ọ́ nínú àánú ńlá rẹ̀ ò ló mọ̀ fi dá mi sí o. Mo ṣe mọ̀ pé yìn mí wá o, bàbá gbọ́ pẹ́ mi. Ó ṣé o, ó ṣé, ó ṣé Jésù fún ìfẹ́ ńlá tó fi dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti kú tí wọ́n ti filẹ̀ bora. Ó wù ọ́ nínú àánú rẹ̀ ló dá mi sí dòní. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ bàbá rere. Ó ṣé Jésù fún títóbi rẹ nínú ayé mi. Ó ṣé ayérayé o fún jẹ́rìí agbára rẹ nínú ayé mi. Oore ńlá ló ṣe fún mi tó fi ń ká mi yẹ lójoojúmọ́. Ògo ọpẹ́ ìyìn ọlá mi mọ̀ rè fún ọ bàbá. Ó ṣé Jésù fún ìfẹ́ ńlá tó fi dá mi sí. Ó ṣé Jésù fóore ńlá tó fi ká mi yẹ. Ó ṣé Jésù fàánú ńlá tó fi sọ mí dọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bora. Ìfẹ́ ńlá lèyí o tí wọ́n fi ká mi yẹ o. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ bàbá rere. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Jésù mi o, ẹ ṣé o. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Jésù mi o, ẹ ṣé o. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi bàbá, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi ọmọ o, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi ẹ̀mí mímọ́ o, ẹ mà ṣeun mi. Jésù mi o, ẹ ṣé o. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi ayérayé o, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi ọba àwọn ọba o, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi Ọlọ́run àwọn ọlọ́run, ẹ mà ṣeun mi.
Ẹ mà ṣeun mi, ayérayé bàbá o, ẹ mà ṣeun mi, Jésù mi o, ẹ ṣé o, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi. Jésù, mo mọ̀ sọ wípé o ṣé fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà. Èmi náà tún ní tí mo tún láǹfààní àti lè wà níwájú láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ, láti lè rí ọjọ́ keje ní àtàlàfíà nínú oṣù kẹjọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi júbà rẹ fún oore ńlá kàkà tí wọ́n ṣe nínú ayé mi ní àkọ́tún lójoojúmọ́, àní fún oore ràbàtàràbà tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo. Èmi náà tún ní níwájú rẹ o, àní láti rí ọjọ́ keje ní àtàlàfíà, láti tún lè wà níwájú rẹ, láti gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, àní láti lè mọ jájáragbánú rẹ ní àkọ́tún, àní láti lè ní ìtẹ̀síwájú rere nínú rẹ ní ọ̀tún ní rere. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ fún gbogbo àwọn àṣepẹ́ rere mìíràn èyí tí wọ́n tún ṣe nínú ayé mi nínú ọjọ́ tuntun ní, àìnípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, àìnípasẹ̀ igbe àti ẹ̀bẹ̀ mi, nípasẹ̀ orin àtọpẹ́ mi. Olúwa, o ṣé o. Bàbá, ọmọ, ẹ̀mọ́, gba ọpẹ́, Olúwa, gba ẹ̀yìn. Olúwa, tirẹ̀ ní ògo, tirẹ̀ ni mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èmi mọ̀ lóore o, ìwọ ọba tó ń fi okun àti agbára fún mi lójoojúmọ́, ìwọ ọba tó ń fi àlàáfíà àti agbára fún mi lójoojúmọ́, àì láti mọ gbòòrò nínú rẹ, àì láti mọ fò nínú rẹ, láti mọ sọ̀rọ̀ àṣẹ nínú rẹ, àì láti mọ dàgbà nínú rẹ, láti mọ ṣe àṣepẹ́ oore nígbà gbogbo nínú rẹ. Ògo, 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 èyí ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èyí àtògo ní forúkọ rẹ, àtóbi jùlọ. Mẹ́ta kan ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé bí ọmọ yẹn ní mo gbórúkọ rẹ ga fún gbogbo oore rẹ àtàánú rẹ tó fẹ́ nínú ayé mi, èyí tó tún ṣe bọ́ láti ẹwà, èyí tó ń ṣe lọ́wọ́, èyí tó tún mọ̀ ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo, fún etí rẹ tó ń gbọ́ tèmi nígbà gbogbo, tí ó wù láti gbọ́ tèmi nígbà gbogbo, tó sì tún gbọ́ tèmi, tí ó tún mọ̀ gbọ́ tèmi nígbà gbogbo. Bàbá, ọmọ, ṣe o, ìyìn ògo láti pẹ́ni forúkọ rẹ. Ẹ bá ṣe àgbàdúrà. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Deuteronomy orí 28. A ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. A wá lọ ka ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 14. Nítorí pé ó gùn ní ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14 gangan ló yẹ ká kà. Ṣùgbọ́n nítorí àkókò tí kò tó, tí kò gùn, so a ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3, a wá lọ ka ẹsẹ̀ 13 àti 14 rẹ̀. Deuteronomy 28:1 dé 3 àti 13 dé 14. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ, láti mọ kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní. Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko. Ẹsẹ̀ 13 àti 14 rẹ̀. Olúwa yóò sì fi ọ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ ó sì mọ lékè sá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní, láti mọ kíyèsí ohun àti mọ ṣe wọ́n. Ìwọ kò sì gbọdọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún yín ní òní, sí ọ̀tún tàbí sí òsì, láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n. Orí ọ̀rọ̀ wa tí à ń gbéyẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, Ọlọ́run ọ̀rọ̀ fìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Ọlọ́run ọ̀rọ̀ ó ṣetán láti fìdí òtítọ́ àtòdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ, nítòótọ́ àti ní òdodo nítorí ti Kristi Jésù, èyí tó sì ń fìfẹ́ rẹ̀ hàn sí wa nígbà gbogbo, ìtò nípa fífi ọmọ rẹ̀ bíbí rẹ̀ kan sílẹ̀ fún ìgbàlà àti ìràpadà aráyé àti ìbàlájà láàrin òun àti gbogbo ènìyàn pátápátá. Ṣùgbọ́n ohun kan tó ṣe pàtàkì ni wípé kí ni àti fìdí ọ̀rọ̀ mú ẹ̀kọ́ ni wàhálà, ṣùgbọ́n ìwọ gangan, ìtò ń béèrè lọ́wọ́ rẹ, ǹjẹ́ ò lè ń ṣe? Ìtò ń béèrè lọ́wọ́ mi, ǹjẹ́ mo lè ń ṣe? Èyí tó pé ohun tí ó mú kí ọ̀rọ̀ Ọlọ́run kó fìdí múlẹ̀ ní òtítọ́ àti lódodo nínú ayé ènìyàn, òun náà ni wípé kí ni kí ènìyàn náà kó lè mọ ṣe ohun tí Ọlọ́run bá béèrè ní ọwọ́ rẹ̀. Tá bá wo 28 Deuteronomy yìí, Láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14, ó sọ fún wa nípa ìbùkún onírúurú èyí tí Ọlọ́run ti ṣe ìlérí tí ó ti fìdí rẹ̀ múlẹ̀ tí ẹnikẹ́ni ò sì lè yí padà fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ àyànfẹ́ rẹ̀. Àwọn wo ni àyànfẹ́ Ọlọ́run? Ìyẹn ni pé àwọn tí wọ́n gbọ́ràn, tí wọ́n ṣe ìfẹ́ rẹ̀, tí wọ́n ṣe tẹ̀lé àṣẹ rẹ̀ láti mọ̀ ṣe wọ́n. A lè pọ́ sọ wípé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ ló wí. Lẹ́yìn ìgbà tó sọ pé yóò ṣe wọ́n, ó ní bẹ́ẹ̀ tí wàá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti mọ kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní. Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè lọ, ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ nílùú, ìbùkún ni fún ọ ní oko. Tá a bá tún tẹ̀síwájú, a máa rí gbogbo àwọn ìbùkún tí ó kà lọ rẹ́rẹ́rẹ́. Ìyẹn pé láti fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ nínú ayé rẹ, èyí tí ayé mi àbí ayé rẹ àbí ayé àwa àyànfẹ́ yóò fi mọ ní tẹ̀síwájú rere. Kò fi jẹ́ wípé Ọlọ́run sọ̀rọ̀ ṣùgbọ́n kò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Òun rí wípé ó ń pè fún wípé kí ẹnì kọ̀ọ̀kan wa ká jẹ́ni tí ó tẹ̀lé àṣẹ àti ìlànà ti Ọlọ́run. Ǹjẹ́ mò ń ṣe ohun tí ń ṣe ìfẹ́ ti Ọlọ́run bí? Ǹjẹ́ mò ń tẹ̀lé ìlànà àti àṣẹ Ọlọ́run bí? Ìwọ gẹ́gẹ́ bíra náà léèrè, èmi bíra mi léèrè. So nígbà tó bá bíra léèrè, o gbọ́dọ̀ lè dára rẹ lóhùn, èmi náà gbọ́dọ̀ lè dára mi lóhùn, nítorí pé kálukú ni ó dáhùn fún ara rẹ̀, ẹnìkan kọ́ náà bẹ́ẹ̀ nìkan dáhùn eléyìí. So láti jẹ́ pé kí Ọlọ́run kó fìdí òtítọ́ àti òdodo múlẹ̀ nínú ayé rẹ̀, ìwọ náà gbọ́dọ̀ ríra dájú wípé kí ni ó ń ṣe ìfẹ́ Ọlọ́run. Nígbà tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run, ó rí wípé kí ni dandan ni kí o sọ fọ́lọ́run pé fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Ọlọ́run yóò ṣe kí ni, yóò sì fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀ nítorí ti Kristi Jésù Kristi. Ṣùgbọ́n láì jẹ́ pé ọba gbọ́, ọba gbà, ọba ṣe tirẹ̀, mọ̀ pé kò sí àǹfààní fún ọ láti ṣe kiri, láti rí ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀. Kí ni àwọn ọ̀rọ̀ Ọlọ́run náà èyí tí à ń ké àtẹnumọ́ wípé kí ni ká fìdí rẹ̀, kí Ọlọ́run kó fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wa? Òun náà ni àwọn tó ti kalẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tó ti sọ wípé àwọn ìbùkún wọ̀nyí ni yóò jẹ́ tìtì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ láti máa ka ẹsẹ̀ Bíbélì. Tá bá mú láti ẹsẹ̀ 15 lọ sísàlẹ̀, àwọn èèyàn wọ̀nyí sábà fẹ́ kà. Ọ̀ka ọ̀ka iye ò ní ìtumọ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run. Nítorí wípé kí ni kíkà rẹ̀ kọ́ ni kókó, ṣùgbọ́n ìgbésẹ̀ tí ó yẹ fún àwọn abala ẹ̀ṣẹ̀ wọ̀nyí ni kókó. So tó bá gbégbèsè ìtọ́ yẹ láti fìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ múlẹ̀ nínú ayé rẹ̀, ìtọ́ sọ nípa àwọn ìbùkún tí ó jẹ́ tirẹ̀, gbà yí pé kí ni kò sí ẹnì kankan èyí tí ó lè yí ètò yẹn padà. Dandan ni gbogbo àwọn ìbùkún wọ̀nyí ó dandan kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ṣùgbọ́n tó bá lọ gbégbèsè àìtó jẹ́ èyí tí yóò mú ègún wá sínú ayé rẹ̀, gbọ́, kò sí ẹnikẹ́ni tó lè yí padà nítorí pé kí ni dandan ni yóò wá sí ìmúṣẹ nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run tó ti jáde ni. Èyí tí tó jẹ́ pé ó fi ṣe pàtàkì fún èmi àti ẹ láti wo ayé wa, láti kíyèsí ayé wa, láti wádìí ayé wa. Ìjẹ́ mo wà nínú àṣẹ àti ìlànà àti òfin Ọlọ́run bí? Èyí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún ọ láti jẹ́ pé kí ìwọ náà kọ́ wà nínú òfin àti ìlànà àti àṣẹ àti ìtọ́ni Ọlọ́run, láti mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wu òun Ọlọ́run alààyè. Nípasẹ̀ eléyìí ni gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀ yóò sì mọ fìdí múlẹ̀ nínú ayé ènìyàn. Kí sọ pé nínú ayé mi àbí nínú ayé rẹ̀. Nítorí pé kí ni àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó wà fún kìkìdá gbogbo àwọn tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá pa àṣẹ àti ìlànà rẹ̀ mọ́. Kí wá ní àṣẹ rẹ̀ èyí tí ó ń sọ wípé kí ni kí a ṣe àbí kí a pamọ́? Òun ara àwọn àṣẹ rẹ̀ òun náà lélẹ́yìí wípé fi gbogbo ọkàn àti gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, òun yẹn àkọ́kọ́. Òmíràn tó dàbí rẹ̀ di pé fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn rẹ̀ òmíràn tó tún dàbí rẹ̀ ni pé ìwọ kò gbọ́dọ̀ yà sọ́tún àbí yà sósì láti tọ Ọlọ́run mìíràn lọ àdébi pé ó sìn wọ́n, ọmọ tẹríba fún àbí ọmọ bọ wọ́n. Ètò túmọ̀ sí wípé lẹ́yìn òun Ọlọ́run alààyè, ẹni tó dá ọ̀run àti ayé àti gbogbo tó wà nínú rẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti gbẹ́kẹ̀lé ohunkóhun kan mọ́. Ó lẹ́tọ̀ọ́ láti máa wojú ohunkóhun kan mọ́. Ó lẹ́tọ̀ọ́ láti máa tọ́ ohunkóhun kan lá àbí fi ohunkóhun kan ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ̀ mọ́, àfi òun Ọlọ́run alààyè nìkan ṣoṣo.
Abálájọ tó ló tí Dáfídì fi sọ wípé Ọlọ́run, èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Ìrànlọ́wọ́ mi kò síbi kankan tó ti lè wá bí kò sí lọ́dọ̀ ọ̀dọ̀ rẹ̀ nìkan ṣoṣo. Nítorí pé kí ni? Ọlọ́run nìkan ló ṣoṣo ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn òkè tí ó wà, ìyẹn ni pé àwọn òrìṣà onírúurú, àwọn ẹbọ onírúurú, àwọn àjànú onírúurú, gbogbo àwọn yìí ló ń pè ní òkè, ṣùgbọ́n kò ṣe kí ni, kò fi ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ sínú wọn. Ó ní ọrọ̀, ó ní wúrà, ó ní fàdákà, ó ní agbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn gbogbo tó lè fi jà tọ́lọ́run ti yọ̀ǹda fún un, ṣùgbọ́n kò fi gbogbo kan wọ̀nyí ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Kí ló tó fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀? Ọlọ́run nìkan ṣoṣo. Inú Ọlọ́run nìkan ló fi gbogbo ìrètí àti ìgbàlà rẹ̀ sí. So èmi àti ẹ náà, Ọlọ́run pè èmi àti ẹ ṣàkíyèsí wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa, ohun yòówù kó wù kí a ní, ohun yòówù kó wù kí a jẹ́, agbára yòówù kó wù kí a lè ní, ó àní ohun yòówù kó wù kó lè, àwọn yòówù kó wù kó lè mọ iye wa ká, irú àwọn ẹbọra, àwọn òòṣà, àwọn àjẹnú yòówù kó wù kó lè yé wa ká. Ẹ̀tọ́ wa kọ́ ni láti fi ẹnì ọ̀kọ̀ọ̀kan nínú wọn ṣe agbára bí ìgbẹ́kẹ̀lé wa, ṣùgbọ́n òun Ọlọ́run alààyè nìkan la gbọ́dọ̀ fi ṣe ìgbẹ́kẹ̀lé àti ìrètí wa, tá a sì gbọ́dọ̀ mọ rìn nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà rẹ̀. Gbogbo wa la mọ̀ gbogbo àwọn tí ń jẹ́ òfin àti àṣẹ ìlànà Ọlọ́run, ṣùgbọ́n èyí tó ṣe kókó tó kó gbogbo àwọn òfin já, òun náà ni pé fi gbogbo ọkàn àti gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, bẹ́ẹ̀ ni kò sì fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ìtọ́ bá dàbí rẹ̀, mọ́ sí yàsọ́tún yàsósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, láti lọ mọ́ sin wọn àbí láti mọ́ bọ wọn. Tó bá ti ṣe gbogbo nǹkan wọ̀nyí, wò tí ó bá wá jẹ́ pé ṣùgbọ́n kan bẹ̀rù ayé yẹ pé ó jẹ́ ẹni tó lẹ́tọ̀ọ́ tó sì jẹ́ ojúlówó ọmọ àti ajogún Ọlọ́run tó lẹ́tọ̀ọ́ láti ké pè wípé Ọlọ́run fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀, nítorí wípé kí ni ìtọ́ sọ nípa mi lélẹ́yìí. Ṣùgbọ́n tí ọba jẹ́ni tí ó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, tó ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́, gbọ́ mi, o ò tí ì sí lára àwọn tó lẹ́tọ̀ọ́ láti mọ sọ fọ́lọ́run pé fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Nítorí pé ó sọ wípé kí ni ó fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ló kórìíra. Ó lè wà lára àwọn tí ń bínú ọmọ ẹnìkejì, tí ń dìtọ̀ ọmọ ẹnìkejì, tí ó wá ìlọsíwájú àkọsílẹ̀ àti àlàáfíà fún ọmọ ẹnìkejì, tí ó wá tí ó lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, kọ́ wa mọ̀ sọ wípé kí ni kí Ọlọ́run kó fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀. Ọgbọ́n lè wà lára àwọn tẹ́ pé kò láàánú, kì í ṣàánú àwọn mìíràn, kọ́ àmọ́ sọ pé kọ́lọ́run kó fìdí òtítọ́ rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. Ọgbọ́n jẹ́ ní tó kórìíra ètí ń jẹ́ òtítọ́ àti òdodo àti tọ́ni àti kọ́ni àti ìlànà Ọlọ́run, àbí láti máa sìn níwájú Ọlọ́run, kọ́ aṣọ pé kọ́lọ́run kó fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. Wò ó ń tanra rẹ̀ ni, ó sì ń fi àkókò rẹ̀ ṣòfò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ọ ò lè jẹ́ ẹni tó jẹ́ pé kí ni mo lè sọ gan, ó kórìíra àti mọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àbí ó kórìíra àti mọ wà níwájú Ọlọ́run, kọ́ wá sí pé kọ́lọ́run kó fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. Wò ó ń fi àkókò rẹ̀ ṣòfò ni. Ṣùgbọ́n ó wá lè jẹ́ ẹni tó jẹ́ pé kí ni ó nínú dídùn sí ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jíròrò rẹ̀, láti mọ kíyèsí, láti mọ gbọ́ àti láti mọ pamọ́ àti láti mọ mú àṣìṣe. Ẹni tó fẹ́ràn ọmọ ẹnìkejì gẹ́gẹ́ tí sì lè palàfíà pẹ̀lú gbogbo ènìyàn, kọ́ wá sọ pé kí ni kọ́lọ́run kó fìdí òtítọ́ rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀, kọ́lọ́run wá síbẹ̀ pé òun ọ̀gbọ́, yóò dán lóhùn kó tó wí, ó ti kí ni ó ti gbọ́, kó tó rò ó ti mọ̀, nígbà tó bá tó wí gan kó tó jálẹ̀ ó ti fọ́ ní gbogbo ìdáhùn sí ìbéèrè rẹ̀. Ìtó túmọ̀ sí wípé láì ṣe làálàá àti ìdààmú, ọkàn rí wípé oríire ayọ̀ ọbẹ̀ sí jẹlẹ̀ nínú ayé rẹ̀, tó pé Ọlọ́run fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. So ọ̀nà láti lè ké pe Ọlọ́run láti fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi àti nínú ayé rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, òun ni pé kí kálukú wa ká rí wípé kí ni à ń ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti òfin àti ìlànà tọ́lọ́run fi fún wa, ká sì rí wípé àgbẹ́kẹ̀lé ohunkóhun kan. Gbọ́ ìtọ́ ńlá kọjá, má jẹ́ kó mọ kúrò níwájú Ọlọ́run, má jẹ́ kó mọ ìyàsọ́tún ìyàsósì lọ tọ̀ Ọlọ́run mìíràn lọ. Kò sí ìrètí àti agbára àti ìgbàlà kankan lọ́dọ̀ wọn bí kò sí pé ìparun, wàhálà, ìyà àti ìdààmú. Ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ìgbàlà wa. Ọgbọ́n tó wí ni ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìwòsàn kò sí lọ́dọ̀ ẹnìkankan, lọ́dọ̀ Jésù nìkan ni ìgbàlà wa. Ọ̀dọ̀ ẹnìkan ṣoṣo tí ìgbàlà wà nìyẹn. Yí padà sọ́dọ̀ rẹ̀, padà lọ sọ́dọ̀ rẹ̀, lọ mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti òfin rẹ̀, lọ wá ìfẹ́ àti òfin àti àṣẹ rẹ̀ rí, ó sì rí wípé kí ni ìgbàlà pípé yóò jẹ́ tirẹ̀, nítorí pé kí ni yóò fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. Agbára àti okun, ọgbọ́n àti ìmọ̀ títẹ́ nìkankan wá nílò láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìlànà rẹ̀. Ọlọ́run ọ̀run ó yọ̀ǹda rẹ̀ fẹ́ nìkankan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ńlá tí wọ́n tún ṣe fún mi láti lè mọ̀ kí ni àwọn ohun tó yẹ kí n ṣe àti ohun tó yẹ kí n ṣe tí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ yóò fi lè mọ fìdí múlẹ̀ nínú ayé mi nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tí wọ́n fi kọ́ mi láti sinmi ní láti jẹ́ kí n mọ̀ àní kí àwọn ohun tó yẹ kí n ṣe àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, èyí tí a tó yẹ kí n ṣe, èyí láti tí ọ̀rọ̀ rẹ yóò fi lè mọ fìdí múlẹ̀ nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjọ gbogbo pátá. Ògo ní forúkọ rẹ bàbá ọmọ ṣe, ògo ní forúkọ rẹ ayé ọmọ ṣe. Èbe àdé mọ́bẹ̀rẹ̀, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Mo júbà rẹ o, mo ṣe ọ̀dọ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run àánú, Ọlọ́run ìfẹ́, ògo ní forúkọ rẹ, èyí fún ẹ̀kọ́ rẹ bí èyí tó fi sí mi ní láti lè mọ̀ àì láti lè ní òye ìjìnlẹ̀ nípa àwọn nǹkan ìgbé tó yẹ kí n ṣe àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti tó yẹ kí n yàgò fún, láti lè mú kí ọ̀rọ̀ rẹ kó lè mọ fìdí múlẹ̀ nígbà gbogbo ayé mi, kí ayé kó sì mọ̀ kún fagbá àtògbà àti ìyàgò nígbà gbogbo. Olúwa o ṣé, alágbára o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìjìnlẹ̀ fẹ́ o ṣé, mímọ́ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ipa rere ayọ̀ mìíràn tó tún mú kí ẹ̀kọ́ rẹ̀ kó tún kó nínú ayé mi, láti rán mi létí àní ojú ọ̀nà tọ́tọ́ àti tó yẹ láti mọ rìn, láti mọ dẹ lábùkún fún látọ̀dọ̀ rẹ, láti mọ dẹni ìgbéga látọ̀dọ̀ rẹ, láti mọ jẹ́ orí, láti mọ lè jẹ́ ìrò láéláé àti láti mọ lékè ìsà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo ọlá àti padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Èyí fún ẹ̀kọ́ rẹ bí èrè tó tún fi mú tó tún fún mi láǹfààní àti lè gbọ́ àti lè kà ní òwúrọ̀ yìí, àyè láti lè jíròrò, láti lè mọ̀ nípa rẹ̀ ní òwúrọ̀ yìí, èyí láti lè mú mi wà lójú ọ̀nà tọ̀tọ̀ àti ojú ọ̀nà tó yẹ, àyè láti mọ pọ̀ dé agbára àti àti fẹ́ àti mi ṣe nígbà gbogbo, àyè láti lè mọ pọ̀ dé ìgbéga àti ní ìṣòro agbára láì rẹ, àyè láti mọ lékè, láti mọ ta ní gbogbo ọ̀nà mi. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ẹ̀mí mímọ́ ya gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tún fi kọ́ mi tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àyè láti fi síbí ní òtún ní òwúrọ̀ yìí, àyè láti lè mọ tọ ojú ọ̀nà tọ̀tọ̀ àti ojú ọ̀nà tó yẹ, àyè láti mọ tọ ojú ọ̀nà tó ṣe mú yọ̀gàn, àyè láti fi ìdí òtún àtọ̀rọ̀ múnú ayé mi, èyí tí ayé mi ó fi mọ lékè sàrò ojoojúmọ́, èyí tí ayé mi fi ní wáyé rárá, èyí tí mi fi mọ jẹ́ tayọ nígbà gbogbo, èyí tí mi fi jẹ́ ẹ̀gàn rárá. Olúwa, èyí tí mi fi mọ jórí nígbà gbogbo, èyí tí mi fi jẹ́ ìrọ̀lá. Olúwa ọmọ ṣe, bàbá ọbẹ̀ mọ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ológojì ọmọ sọ wípé o ṣe, àjùlọ bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Olórí ọ̀fẹ́ ọmọ sọ wípé o ṣe, ọ̀yà gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà èmi yìn ológo, mo gbórúkọ rẹ ga. Àìní gbogbo ọ̀nà mo fọpẹ́ yàtọ̀ fún ọmọ sọ wípé o ṣe, aláàánú bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, ògo àti ìyìn ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo àwọn ilẹ̀kùn ìbùkún tuntun àyè tí wọ́n tún ṣe fún mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí àti àwọn ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí, nípa fífi ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ, mo fọpẹ́ àtògo forúkọ rẹ̀, èyí fún gbogbo àwọn ilẹ̀kùn àyèlòkógó lẹ̀kùn tí wọ́n tún ti ṣe fún mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí, àyè láti bọ́ mi pọ̀ sí nígbà gbogbo ní orere, àyè láti bọ́ mi tayọ sí nígbà gbogbo ní orere, nípa fífi ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ògo, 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 ọlá àti pẹ́ ní forúkọ rẹ̀. Ayé rẹ̀ bàbá, gbà ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ̀ ga. Èmi yìn ọ́ lógo, mo fọpẹ́ àti forúkọ rẹ̀, àyè fún gbogbo àwọn ilẹ̀kùn àyèlòkógó lẹ̀kùn lẹ̀kùn ṣe ní gbogbo àti wọ́n ṣe fún mi sẹ́ nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí, nípa fífi ìdí òtún àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi, láti mọ jẹ́rìí wà láyé àti agbára àti ògo rẹ̀ nínú ayé ní gbogbo ọ̀nà. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣe, èbè àdé ìmọ̀bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo. Olúwa gba gbogbo yìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìn. Ìwọ àdìwọ ló yẹ láti mọ yìn, ìwọ àdìwọ ló yẹ láti mọ gbéga. Mo ti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ẹ̀kọ́ rẹ ibi èdè èyí tí wọ́n fi ṣí gbogbo tí ṣẹlẹ̀, tí wọ́n fi kọ́ mi láti sílẹ̀ gbogbo ilẹ̀kùn ayé, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbé ẹ̀gún ṣe fún mi, èyí tí ẹnikẹ́ni ò lè tì mọ́, àní ní orúkọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, yìí ní forúkọ rẹ, títí ayé lè bí ọmọ sí mọ́ forúkọ rẹ ga. Òṣìṣẹ́ ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Oore ọ̀fẹ́ àti àánú ni mo béèrè fún bàbá, èyí tí ayé mi nínú lélẹ́yìí, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Oore ọ̀fẹ́ àti àánú ni mo béèrè fún o bàbá, ànítorí ọ̀rọ̀ rẹ àti òdodo ọ̀rọ̀ rẹ ni bàbá, ní orúkọ Jésù ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní orúkọ Jésù ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàtì mi wá, ní orúkọ Jésù yà sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, àní ṣàánú fún mi. Oore ọ̀fẹ́ ni mo béèrè fún, oore ọ̀fẹ́ bá mi ṣe bá dárí gbogbo tí àṣírí àṣìṣe mi jì mí o. Olúwa ní gbogbo orúkọ yà sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, ní orúkọ Jésù yà sọ mi di mímọ́. Ànítorí ọ̀rọ̀ rẹ ni àní tí wọ́n fi jẹ́ òbílẹ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa nínú ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó fi yà sọ mi di mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú rẹ bàbá, ó yá fi bá mi ṣe bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àìní gbogbo orúkọ jáde yà sọ mi di mímọ́ nínú rẹ. Nítorí pé àìní èmi bọ́ra mi lẹ́yìn àtàlẹ́ ìṣe dídé àtàlẹ́ ẹ̀yọ, ṣùgbọ́n àìní gbogbo pé ìwọ nìkan ló tó àtòlòdò lẹ́yìn rẹ ẹ̀rí kan kò sí mọ́. Bàbá fa bójú láti orí tèmi bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún, bàbá fi ẹ̀jẹ̀ ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún, Olúwa ṣe fún mi. Nítorí ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ rẹ, òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ ni, nítorí ti Kristi Jésù nínú ayé mi, Olúwa fi ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí òkòwò tẹ́nikẹ́ni lè kọ nípa tèmi fún ìyọlẹ́nu àbí ìdínára àti mọ̀ yọ ayé mi lọ láti mọ̀ yọ ohunkóhun tí ń ṣe tèmi lẹ́nu, ó yá kó di píparẹ́, àti ohun tí wọ́n kọ́ o, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n fi kọ́, àti àwọn tí wọ́n kọ́, kí gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ṣé ìrìbọmi ayọ̀ tuntun mi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀kà ènìyàn Sátánì àtẹ̀ríkà àti ẹnukú gbogbo ọ̀kọ́kọ́ nínú ọgbọ́dọ̀ ní pàtàgbà lórí ayé mi. Tàbá wá rí èyí tó tẹ̀ tí lápá kan lórí ayé mi, ó yá kó di fatubutubu, ó yá kó sì di bíbàjẹ́, kó sì di jóru teru teru kò síbi kankan. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi nípa fífìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ múlẹ̀ nínú ayé mi. Olúwa, àní gbogbo bíkíbi àní tí mo ti gbé kù díẹ̀ káàtó níwájú rẹ̀, èyí tí kò fò tí ògo àsìn kò fi jẹ́ tiwọ́ Ọlọ́run àti inú Ọlọ́run kò dùn sí, ọ̀yà àìkọ́bẹ̀ sí gbà àtúnṣe báyìí. Ìyẹn ní pé kí ni gbogbo tó wà nínú ayé mi tí ò fògo àsìn fún ọ̀rọ̀ tí inú Ọlọ́run ò dùn sí, ẹ̀dẹ́ nínú wà nínú ọ̀rọ̀, nínú ọ̀rọ̀, nínú ìjókòó, àbí nínú dúró, àbí nínú ìrìn mi ni, àbí nínú àwọn oorun tí mò ń sùn ni, Olúwa kí gbogbo wọn pátá àìkó di fatu gbogbo kò nínú ayé mi, àìkó sì jíjó orun pátá, ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ kú mọ́, nítorí pé kí ni ìwọ dá mi láti mọ múnú rẹ dùn ni. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi nípa fífi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Bàbá, ju ti àtẹ̀yìnwá lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà. Ọ̀yà kí túbọ̀ bọ́ jẹ́ ní ìdáláre, àìkó túbọ̀ bọ́ dá mi láre, ìdáláre kó túbọ̀ bọ́ jẹ́ ti tèmi. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi nítorí ìfìdímúlẹ̀ àti òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ àní ní orúkọ ti Jésù Kristi nínú ayé mi ṣe. Ọ̀yà oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbéga àti ṣelógo rẹ kí túbọ̀ mọ rí wọn gbà ju ti àtẹ̀wá lọ nígbà tí tènìyàn gbogbo, kí ẹ̀rí ayọ̀ ògo mi ọ̀yà kó tó wà búrẹ́kẹ́ ju bó ti búrẹ́kẹ́ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run alágbára, àní nítorí òtítọ́ àti ọ̀rọ̀ rẹ̀ ni, àní orúkọ Jésù ṣe ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún, ọ̀rẹ́ àní ṣe fún mi sẹ́, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àní nípa fífi ìdí òtítọ́ àti ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé mi nítorí ti Kristi, yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo yóò pò tá a kọ nípa mi, àní ibi tá a kọ́ sí o, àti ohun tá a kọ́ o, àti ohun tá a fi kọ́ o, àti àwọn tí wọ́n ń kọ́ o, Ọlọ́run ayé gbogbo ya kún òde pípa nípa ní orúkọ Jésù Kristi. Olúwa, ìrìbọmi tuntun ayọ̀ àní wọ́n wá ṣe fún mi o nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nítorí tí Kristi Jésù ṣe. Àní gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo yóò kó kó tá a kọ nípa mi, àní níbikíbi yóò kó ká kọ sí, ẹni yóò kó ká kọ, àní ibi yóò kó ká gbó, yóò kó kó fi kọ́, àní àwọn tí wọ́n kó gbogbo pátá ẹ̀yà kún òdì pípa ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní gbogbo kún òdì pípa ní orúkọ Jésù Kristi. Èrè bọ́ mi tuntun ayọ̀ àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o, Olúwa ṣe fún mi nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi sẹ́, àìní nítorí ti Kristi Jésù Kristi. Ọlọ́run ayérayé, gbogbo ṣíṣiṣẹ́ àwọn kan àìjẹ́ Sátánì àtàríkì àtàrí búburú àgbègbè pátá, ọ̀kọ̀ọ̀kan nínú àní kò gbọdọ̀ dé pátágbá lórí ayé mi àti okòwò kan ti ṣe tèmi, àní ọ̀kọ̀ọ̀kan nínú ọkọ̀ gbọdọ̀ dé pátágbá lórí àti okòwò ti ṣe tèmi. Ètò ìpa ti fìdí ẹ̀ múlẹ̀ pé kì yóò so ojú olóró kan tá a ṣe síbi tí ò lè ṣe níbi, àní ọ̀kọ̀ọ̀kan gbọdọ̀ dé pátágbá lórí ayé mi láti ṣe mi níbi. Ìjà bá rí ọ̀kan bí àbí tó tẹ̀ tí wà tó ní nípa lórí ayé mi ṣe, ọ̀yà kó di fàtí gbòòrò kó Olú ayé mi ẹ̀ kó sì jíjó orun pápá, kó sì di bíbàjẹ́, kó sì jó orun tẹ́rú láì kò sí mi kankan. Ṣé èrè bọ́ mi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá, àìnípa fífi ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ṣe nínú ayé mi nípa àti nítorí ti Kristi Jésù Kristi. Ọ̀yá àìdégbẹ̀jú tí àtẹ̀yìnwá lọ, ọ̀yá wájà ayé mi, ríjà ayé mi pápátá, kí ní àwọn ohun tí ó fògo àti fún Ọlọ́run alààyè náà kó di fífà tí gbogbo kó nínú ayé báyìí, àní kó sì jíjó orun tẹ́rútẹ́rú. Àní kí àwọn kan tí ó múnú wọn Ọlọ́run tó wà nínú ayé mi, èmi ọ̀fẹ́ mà èyí ò kò wù kó jẹ́, àní wájà ayé mi, ríjà ayé mi Olúwa, àní kó ti fà tí gbogbo kó nínú ayé mi, àní kó sì jó orun tó pátá. Ìjọba ìwọ̀sá dá mi àní láti mọ múnú ẹ̀dọ̀ bẹ́ẹ̀ ni láti mọ fi tóbi rẹ̀ hàn nígbà gbogbo ni. Ìjọ ohun kan wá wà tó fi ògo fún Ọlọ́run ayé rẹ̀ tó lè mú mi kùnà ìjọba rẹ̀, ọ̀yá fà tí gbogbo kó nínú ayé mi, rùn wọn dànù kó sì jó mọ́ tẹ́rútẹ́rú bàbá, ọ̀yá sọ mi ti mọ́ pátá nínú rẹ̀. Èrè bọ́ mi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa ṣe fún mi nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí tí Kristi Jésù Olúwa, àríjú tí àtẹ̀yìn wá lọ, ànígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú èèyàn gbogbo ní gbogbo ayé mi, àìkíbọ̀ jẹ́ dídà láre, àìwọ́tòbọ̀ dá mi láre, àìkítòbọ̀ rí dà láre gbà kí mọ jẹ́ dídà láre, àtúbọ̀ dá mi láre, àìkítòbọ̀ rí dà láre gbà ní gbogbo ọ̀nà ní abẹ́ àkóso ní gbogbo lọ́jọ́ gbogbo níwájú èèyàn gbogbo níbikíbi òkun wà lóde ìdàgbáyé. Olúwa kí mọ jẹ́ dídà láre, kí wọ́n kí mo gbà dáre, kí túmọ̀ dídà láre gbà lọ́tọ̀ọ̀tọ̀, àtúbọ̀ dá mi láre bàbá ọbẹ̀ mi mọ́. Èrè bọ́ bí tútù ayọ̀ ní orúkọ Jésù Kristi mo bèrè fún bàbá, ẹ̀yà ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi, àìní nítorí ti Kristi Jésù. Olúwa ṣẹ́ẹ̀rì bọ̀ bí tuntun ayọ̀ fún mi ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, ìgbéga àti ìṣòro àti dáláre rẹ, àní ìbùkún rẹ àti tí ènìyàn gbogbo ya kí túbọ̀ bọ̀ rí wọn gbà ṣùṣà tí wọ́n lọ, àì láti bí gbogbo wa kí túbọ̀ bọ̀ rí wọn gbà tí wọ́n lọ, àì ní gbogbo ọ̀nà kí túbọ̀ bọ̀ rí wọn gbà tí wọ́n lọ, àì nínú gbogbo ṣíṣe bí kí túbọ̀ rí wọn gbà tí wọ́n lọ, àní ẹ̀rí ayògo bí àti ìbùkún bí àti ìgbéga ìṣòro rẹ ya kó túbọ̀ milẹ̀ bó ti milẹ̀ lọ, kó túbọ̀ gbòòrò bó ti gbòòrò, kó túbọ̀ ta bó ti lọ. Bàbá àríṣẹ́ ìrìbọmi tó yẹ fún mi ní orúkọ Jésù Kristi, àìní ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì nípa fífi ìdí òtún àti òdodo rẹ̀ bóyá dúró ayé mi sẹ́ nítorí ti Kristi Jésù Kristi. Ọ̀yà àìkí tó bọ̀ rí ìbùkún àti gbẹ̀yà ṣe Olúwa dára àti dènà gbogbo kí tó bọ̀ rí wàjà tí wọ́n lọ, ẹ̀rí ayò ògo mi akótó bọ̀ búrẹ́kọ̀ bó ti búrẹ́kọ̀ lọ. Ọ̀yà ìdí òtún àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Wá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi wọn pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí ọ̀tun ju àti wọn lọ, láti máa gbé nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà rẹ, láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ, èyí tí gbogbo ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ yóò sì máa fa ọ̀nà ayé nígbà gbogbo, yóò mọ̀ wá sì mú ṣe ní ayé mi nígbà gbogbo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún àní ìfìdímúlẹ̀ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ nínú ayé mi ṣe, àní nítorí Kristi Jésù Kristi, ọ̀yá fìdí wọn múlẹ̀ ṣe, ọ̀yá fìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ṣe nítorí ti Kristi Jésù Kristi. Ọ̀yá wàá mú mi pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́ àti ìmísí ọgbà àti mọ̀tò ní àkótó àti wọn lọ. Àní wàá túbọ̀ kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù àkótó àti wọn lọ. Àní ó tó wá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkótó àti wọn lọ, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí ní orúkọ Jésù, kí mo bá tún wọn pọ̀ sí ní ojoojúmọ́, àní kí mo tún mọ tayọ sí ní ọ̀tún ní ojoojúmọ́, àní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú àná, nínú ìtọ́ni rẹ, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí òtítọ́ àìgbòsẹ̀, gẹ́gẹ́ bó ṣe fún ògo òjò, gẹ́gẹ́ bó ti náà tó bá wù Ọlọ́run alààyè, àní láti mọ pa gbogbo tí ń ṣe òfin àti àṣẹ rẹ mọ́, èyí tí ògo àti ó sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé mi, àní nípa mímú kí ọ̀rọ̀ rẹ kó mọ wá sì mú ṣe ní ayé mi, èyí tí ìbùkún àyè ìbùkún mi yóò sì mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ìdẹ́mi mímọ́ àtàgbà akọ̀tún gbogbo ìfà gbé wọ̀ mí lójijì, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí kémi kí mo pọ̀ sí lójoojúmọ́, àní ọgbọ́n, ní ìmọ̀, ní òmìṣẹ́ kémi kí mo pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́, àní ní orúkọ Jésù Kristi, àní gbogbo tí ń ṣe ìlérí àyè ìbùkún rẹ pé ó sì mú wá sí mi ṣe ní ayé mi pátá, ayé mi kó sì mọ̀ pọ̀ ní ògo nípa agbára àṣẹ kí mi nípa ìgbé nínú ìfẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí, ní ọ̀tún kébì ó túbọ̀ mọ́ pọ̀ sí i. Ìjẹ́ mi ò fi lè mọ kíyèsí ọ̀nà mi gbogbo àti ohun gbogbo tí wọ́n máa ṣe, tó tẹ̀mí òfin lè kúrò nínú ìlànà rẹ láti yà sọ́tún àbí yà sósì, láti tọ̀ Ọlọ́run mìíràn, láti mọ bọ wọn àbí láti mọ sìn wọn. Èyí tí èmi ò fi lè mọ kíyèsí ìrìn àjò mi gbogbo láti mọ lè kúrò nínú ìfẹ́ rẹ àbí àṣà àbí ìlànà rẹ, láti yà sọ́tún àbí sósì Láti tọ̀ Ọlọ́run mìíràn lọ láti lọ mọ̀ sí wọn. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àì láti mọ́ mi pọ̀ ní ọgbà tí mo ṣe ní ọ̀tún ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, àní tó ti Kristi Jésù Kristi. Ọ̀yá kọ́ wá kọ́ mi fún àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ìjà tí wọ́n lọ. Olúwa, àní wá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìjà tí wọ́n lọ. Àní wá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tún ìjà tí wọ́n lọ. Ní ọgbọ́n ní ìmọ̀ ní òye àti ìmísẹ́ kébé tó àmọ́ pọ̀ sí. Àní ọgbọ́n ní ìmọ̀ àti ìmísẹ́ kébé tó àmọ́ pọ̀ sí. Àní láti mọ kíyèsí ọ̀nà mi, láti mọ kíyèsí gbogbo tí mo ṣe, èyí tí èmi ò fi ní kúrò nínú fẹ́rẹ̀ nígbà gbogbo. Àní kébé má ṣe kúrò nínú fẹ́rẹ̀ nígbà kankan, kébé má ṣe kúrò lójú ọ̀nà rẹ̀. Àní láti yà sọ́tọ̀ àbí yà sósì láti tọ́ Ọlọ́run mìíràn lọ, àní láti lọ mọ̀ sí wọn. Bàbá, àní kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún yàkọ̀tún agbéwọ̀ mi lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ̀tún mo béèrè fún agbéwọ̀ mi lójijì. Ní ọgbọ́n ní ìmọ̀ ní òye àní ìmísẹ́ ní ọ̀tún ya kébè túbọ̀ mọ̀ pọ̀ kí túbọ̀ tayọ sí ní orúkọ Jésù Kristi. Àní ní ọgbọ́n ní ìmọ̀ ní òye ìmísẹ́ kébè túbọ̀ mọ̀ pọ̀ kébè túbọ̀ tayọ ní orúkọ Jésù Kristi. Àní láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, àní láti mọ lè kúrò nínú ìlànà rẹ̀ nínú tọ́ nínú kọ̀ rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àní láti mọ lè kúrò nínú gbogbo tí ń ṣe àṣẹ rẹ̀. Àní láti yàsó tàbí tọ́ yàsó sí. Àní láti tọ́ Ọlọ́run mìíràn lọ. Àní orúkọ Jésù, Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún lágbó wọ̀ mí lójijì. Òyà àìní ọgbọ́n ní ìmọ̀ kékeré àmọ́ pọ̀ sí ní ọ̀tún ojoojúmọ́. Òyà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Bàbá olómi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìkọ́ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, ọ̀yá kó túbọ̀ bọ́ lápárí nínú ayé mi. Ayé mi kó bẹ̀ sí fọ̀ nínú ògo nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Ayé mi kó bẹ̀ sí kún fún ìyanu àti ìbùkún rẹ ní tòótọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Àní kí gbogbo àwọn ìlérí àti ìmọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi. Kí gbogbo àwọn ìlérí àti ìbùkún wọ̀nyí àìkọ́ bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi, èyí tí ó sì bọ́ di rírí fún gbogbo ìrígun mẹ́rin àgbáyé ayé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná mímọ́ rẹ̀ mo bèrè fún àkókò Olúwa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Ayérayé, àní fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi sẹ́, àní nítorí ti Kristi Jésù Kristi. Ọ̀yá kó kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju àti wá lọ. Ọ̀yá kó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ju àti wá lọ. Ọ̀yá àní gbogbo ṣíṣe àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí èyí tí a ti kà nínú ìwé títọ́ mi, ọ̀yá àní kó bẹ̀rẹ̀ sí wá síbi iṣẹ́ ayé mi sẹ́. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ nínú ayé mi sẹ́. Àní ẹ̀kọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí làpàrẹ̀ nínú ayé mi sẹ́. Àní gbogbo ẹ̀kọ́ rẹ àní láti orí ẹsẹ̀ kìíní àní títí dé kẹrìnlá àní kó bẹ̀rẹ̀ sí làpàrẹ̀ nínú ayé mi sẹ́. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ayé mi sẹ́. Ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìyanu, ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìgbéga ìṣòro ìṣòro gẹ́gẹ́ bí o ṣe wà ní àkọsílẹ̀ inú ọ̀rọ̀ rẹ. Bàbá, àní orúkọ Jésù, akọ mi fún náà mímọ́ àtàgbára rẹ. Èyí náà mi mímọ́ àtàgbára mo fi gbé wọ̀ mí lódìdí. Èyí náà mi mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Àní ní ọgbà tí mo jẹ́ àwọn agbóhùn tí wọ́n mú mi pọ̀ sínú àgbègbè nítorí tí Kristi Jésù àfìdí òtún àjọ̀dọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé mi. Àní ìyanu rẹ̀ pàṣẹ bẹ̀rẹ̀ sí ní ayé mi sẹ́. Àní àwọn olórí ìbùkún wọ̀nyí akọ́bẹ̀ sí farahàn ní ayé mi. Àní kọ́bẹ̀ sí lápá ní ayé mi. Àní kọ́bẹ̀ sí jẹ́ ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà kọ́ mi fún náà mímọ́ àtàgbára rẹ̀. Ọ̀yà ìdá mímọ́ àtàgbára mo bèrè fún Olúwa pé wọ̀ mí lódìdí. Gbogbo àwọn ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí akọ́bẹ̀ sí ṣoṣo ní ayé mi sẹ́. Àní kọ́bẹ̀ sí lápá ní ayé mi, kọ́bẹ̀ sí jẹ́ ní ayé mi ní orúkọ Jésù. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n ìwọ tó bá lè ké láti béèrè fún àkọ́tọ̀ agbára, ó kù sí ọ lọ́wọ́. Ìwọ náà wo gbogbo àwọn ìbùkún tó wà nínú rẹ̀. Tá bá tún wò ní ẹsẹ̀ kẹrin, ó ní ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ àti irú ohun ọ̀sìn rẹ àti ìbísí màlúù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún àgbọ̀n rẹ àti fún ọ̀pọ̀n ìpò àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá ń wọlé. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù ní iwájú rẹ. Wọn ó jáde sí ọ ní ọ̀nà kan, wọn ó sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Olúwa yóò pàṣẹ ìbùkún sí orí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé. Òun ó bùsí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ ti fi fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀ bí ó ti búra fún ọ, bí ìwọ bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́.
Tí ìwọ sì rìn ní ọ̀nà rẹ̀, gbogbo ènìyàn ayé yóò sì rí i pé orúkọ Olúwa ni a fi ń pè ọ́, wọn ó sì máa bẹ̀rù rẹ, wọn ó sì máa bẹ̀rù rẹ. Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere nínú ọmọ inú rẹ àti nínú irú ohun ọ̀sìn rẹ àti nínú èso ilẹ̀ rẹ, ní ilẹ̀ tí Olúwa ti búra fún àwọn bàbá rẹ láti fún ọ. Olúwa yóò sì ṣí ìṣúra rere rẹ̀ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀ àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì mọ wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ ó sì mọ lékè sá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní láti máa kíyèsí ohun àti máa ṣe wọ́n. Ìwọ kò sì gbọ́dọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún yín ní òní sí ọ̀tún tàbí sí òsì láti tọ Ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n. Wo gbogbo àwọn ìbùkún tó wà nínú rẹ̀ yẹn. Ó wá ní o ò ní béèrè fún agbára láti di aṣẹ́gun tó di aṣẹ́gun nínú Ọlọ́run. Wo yóò ṣòro fún láti dé ọmọ pé gbogbo àwọn ìbùkún wọ̀nyí, èyí tó kéré jùlọ nínú rẹ̀, Sátánì ò ṣetán láti yọ̀ǹda rẹ̀ fún ọ. Àwọn ka ènìyàn, ègún, èpè ìdílé, àwọn ẹni bí àwọn abínú ẹni ni wọn ò ṣetán láti yọ̀ǹda ẹ̀rù rẹ̀ gangan, wọn ò ṣetán láti yọ̀ǹda rẹ̀ fún ọ. Ó tún wá gbọ́ kínní kan ni, ó ní àwọn ọ̀tọ̀ yọ̀sọ́nà kan, wọn ó wọ́ sàlọ́nà méje, wọn ó jẹ ohun kọlù fún ọ. Ọ̀tá àwùjọ ni ọgbọ̀n wípé eléyìí yóò sì tó bá rí nǹkan báyìí gbà yóò sì kí ni dandan ni wọ́n mọ̀ wá bò ni wọ́n sì gbé ọ ṣubú, bò ni wọ́n sì mú ọ kọsẹ̀ tó fi ní rí gbà. Sọ ọwọ́ rẹ ló kù sí ètò gbọ́dọ̀ béèrè fún agbára wọ̀nyí kí gbogbo àwọn bùkún wọ̀nyí ọ̀rọ̀ yìí kó lè wá sí mú ṣẹnu ayé rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Kó mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Kó mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, ju ti àtẹ̀yìnwá lọ, wàá pọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àràjòlù nínú rẹ̀ láti mọ kọlù àti láti mọ lọlù ló pátá gbogbo tí ṣe Sátánì àtàríkiri àtijọba àti ìgbìmọ̀ àti gbogbo kórajọpọ̀ àwọn ẹni pátá àti gbogbo ilé àti ọ̀nà wọn pátá láti mọ kọlù láti mọ lọ́wọ́ lóló pátá èké tó àtúkọ̀ mi kó mọ fọ́ tuntun pátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àgbàdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ayérayé o, àyíbó ké o, mo tún tẹnu mọ́lẹ̀ kan sí, fi ìdí òtítọ́ àtòdodo rẹ múlẹ̀ ní ayé mi tó ti Kristi Jésù Kristi. Ìyá wa kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ tó àpáta àti àtiwá lọ. Wá túbọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára àti àtiwá lọ. Wá túbọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára àti àtiwá lọ. Ìyá wa fi ìdí òtítọ́ àtòdodo rẹ múlẹ̀ ju ayé mi pàpàtà sẹ́. Olúwa, àìdínú rẹ túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àràjòlù nínú rẹ. Àdìwá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àràjòlù nínú rẹ. Àì láti mọ kọlù, láti mọ lù, láti mọ ojú òru tèrú tèrú. Àì gbogbo tí ṣe Sátánì àti àtijọba ìkùnkùn gbogbo pátá. Àì láti mọ mú kí gbogbo ẹnikẹ́ni tó bá kọlù àìkọ́ mọ fọ́ tuntun àdìkó sì mọ wó mú sẹ́. Àì ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà pọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ. Kó mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ. Bàbá, àì kó mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ. Àyà kó mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ sẹ́. Ní àkọ́tún láti pọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ sẹ́. Láti pọ̀ sọ mi di iná àti àjòrò nínú rẹ. Láti pọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ. Láti pọ̀ sọ mi di iná àti àjòrò nínú rẹ. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àì gbogbo tí Sátánì àtàríkà ìjọba kan àwọn ìkànnì ẹbí wa gbogbo. Ẹ̀yà kọ́ bẹ̀ sí di ohun ìkọlù àti ohun ìlọ̀lù ní pátá fún mi. Àìkọ́ sì di ohun tí jọ́run tẹ́rù tẹ́rù fún mi. Àìláì kò síbi kẹ́kẹ́ láì múra kan dání. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún yàgbé wọ̀mí lójijì. Àìnípa fífi ìjó tó àtòjọ rẹ̀ múlẹ̀ gba ayé mi tó yà kún fún ẹ̀mí àti agbára pa sómi dà pátá gbogbo ní àtàrà jòlù nínú rẹ̀ pátá. Àì láti mọ̀ kó láti mọ̀ ronú gbogbo sí Sátánì àtàrí kí ló jẹ lọ́run. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Sọ náà pé àkókò sí tabadí ká mọ múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan, ọjọ́ lọ púpọ̀, àsìní àkókò púpọ̀. So ó kù sọ́wọ́ láti mú kí ìrẹ́ kó ṣí láti lè gbàdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ayé mi. Ó yá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá. Ọgbọ́n ni ó ní òun ò mọ kọlu àwọn ọ̀tá rẹ̀, wọ́n sì wọ́wọ́ mu, àní wọ́n yọ sọ́nà kan, wọ́n sì sà lọ́nà méje. Yẹn pé kì yóò sẹ́nìkan tó lè dó níwájú rẹ̀. Ìyẹn nígbà tó bá di ẹrù wọ́n, èyàn ò rí ẹrù ọ̀gbọ́n ni wọ́n ní ọmọ ẹ̀yẹ bẹ́ẹ̀ ti pé ọkùnrin ò rí nǹkan tó ẹ̀rù ni ní pèrè ẹni tí ò rí jàre ní pèrè rẹ̀ ní ọkùnrin. Ṣùgbọ́n ẹni tó bá rí nǹkan tá à ń pè ní ẹ̀rù, bàbá ẹ̀rù àbí ọmọ òde bí ẹ̀rù rí ló sọ pé ẹ̀rù ọ̀bà wọn. Bẹ́ẹ̀ ni sórí tí Ọlọ́run bá kún fún ẹ̀rù, Ọlọ́run àti jìnnìjìnnì Ọlọ́run kì yóò sẹ́ni tí kan tí ń pẹ̀lẹ́ ẹ̀ní ọ̀tá kan tó tún lè dún wájú tó tún yọ rẹ̀ mọ́. Wọ́n mọ̀ sáà gbogbo tí a ti gbúrò rẹ ni ó kọ rẹ gan wo ní fẹ́ gbó kọ débi kí wọ́n sọ pé àwọn òdòjú kọ. Ó kì sọ́wọ́ rẹ tó bá yọ porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àrí nítorí tí Kristi Jésù Kristi fi ìdí òtún àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi ṣe kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ wọ́n sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ àyè láti gbọ́ gbogbo tí ń ṣẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ìjà pé àríṣẹ́ gbogbo bí kíbi tá ti gbé yọ sínú ọ̀nà kan, àní wọ́n mọ sálọ̀ méje, àní wọ́n sì mọ di ohun tí kò sí mọ́ àmúyọ́ bí ọtí wà nínú kí wọ́n sì mọ ìjà ara wọn ní àmúyọ́, kí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun, àní kí wọ́n sì mọ di ohun àgbébí fúnra wọn nínú gbogbo kòtò tí wọ́n bá gbogbo àwọn tí wọ́n pa àwọn ní ìka àti ọ̀yọ́ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo bèrè fún àkọ́tún agbára tí mo yà gbé wọ̀ mí lójijì. Àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí Kristi Jésù Kristi. Ìyá wa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Àní fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi sẹ́ ní àkọ́tún àti ní orúkọ Jésù Kristi. Ìyá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Ìyá nínú àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pàpàtà, nínú àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pàpàtà, nínú àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pàpàtà. Àní láti bọ́ gbogbo tí ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Àní tó bẹ́ẹ̀ débi wípé àní kì yóò síbi kíbi àní tí wọ́n ti ní bọ́ kó àwọn jọ pọ̀ níbi ní búburú ní àjẹrà àìrí ìmọ̀ ìkànnì nítorí tèmi, àìtí wò ní mọ̀ mú ẹ̀já wọn ní àmúyó tí mo ti mọ̀ jẹra ní àjẹrán. Àní gbogbo kòtò yóò kọ̀ wò kí wọ́n lè mọ gbẹ́ àìrí nítorí tèmi àbí kó ṣe tèmi sẹ́. Àwọn tí wọ́n gbẹ́ kòtò yẹn kí wọ́n bẹ̀ sí jì sínú kòtò yẹn, àti wọ́n ti bọ́ sínú àwọn tí wọ́n jẹ sílẹ̀ nítorí pé ẹnu àti àṣẹ wọ́rọ̀ ló sọ. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Sọ mi di ẹ̀rù ńlá pàpàtà nínú rẹ àti jìjìjà nínú rẹ pàpàtà. Ìjẹ́ pé gbogbo bí kíbi táwọn yẹn bá ti wòye sínú àní àṣírí àṣàjòjì bòrí àsorísorí nù, àní wọ́n mọ̀ sá níwájú mi àní lọ́nà méje. Olúwa ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìjìjà nínú rẹ pàpàtà jọ̀jọ̀ lọ. Ìjẹ́ pé gbogbo bí kíbi tájí dé òkun àti kúrò àyẹ̀wò níbi níbi nípa tèmi àmúyó bí ọtí wà dùn kí wọ́n mọ̀ ìjẹ́rẹ́ àmúyó, àti wọ́n sì mọ̀ ìjẹ́rẹ́ àjẹrun, àti kí wọ́n mọ̀ jìsún gbogbo tí wọ́n gbẹ́ fúnra wọn, àti kí wọ́n sì mọ tó wà gbèmí, àti kí wọ́n mọ tẹ̀sẹ̀ bọ́ nú àwọn tí wọ́n gbàgbà jẹ́ sílẹ̀ fúnra wọn, àti kí wọ́n sì mọ parun, àti kí wọ́n mọ orun, àti kí wọ́n mọ sì jẹ́ àtẹ̀pá àtẹ̀gbẹ́ láti ẹ̀sẹ̀ àwọn ènìyàn pa gbogbo. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yà fìdí òtà tó dọ̀rọ̀ mílíọ̀nù ayé mi ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi, kọ́ mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ọ̀rọ̀ rẹ̀ náà ní 28 Deuteronomy láti ẹsẹ̀ kìíní dé lákàsọ pé láti ẹsẹ̀ kẹta títí dé ẹsẹ̀ ìkẹtàlá. Olúwa kó bẹ̀ sí farahàn nínú ayé mi, kó bẹ̀ sí jẹyọ nínú ayé mi. Àwọn ìbùkún yẹn ó yá kó bẹ̀ sí jẹyọ nínú ayé mi nípa gbígba ògo mi padà, ìpín mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣàjùkú mi sì gbà padà. Tí gbogbo àwọn ọ̀rọ̀ ìbá wá sí ìmúṣẹ nínú ayé rẹ, gbọ́, gbogbo tí ń jẹ́ ògo rẹ pátápátá ni yóò di gbígbà fún ọ. Tí mọ́tò ògo àwọn ọ̀ràn ṣáájú yóò di gbígbà fún ọ. So fi ìtara gbà, jẹ́ kí èrè kó ṣí láti gbàdúrà yìí. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run kì í sọ̀rọ̀ ènìyàn. Ìbùkún ni fún ọ nígbà tó bá wíwà, ìbùkún ni fún ọ tó bá jáde, ìbùkún ni fún ọmọ inú rẹ, ìbùkún ni fún ọ. Òun ó sọ di alábùkún fún ní púpọ̀ ní rere nínú àwọn ọmọ rẹ. Gbogbo àwọn eléyìí, àwọn ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn ọ̀rọ̀ tó yẹ kó wá sí ìmúṣẹ nínú ilé yìí ń tà ń sọ nìyí. Tàbí kọ́ ọ̀nà kó fìdí àwọn ọ̀rọ̀ tó lọ́n fún Ọlọ́run, kò sí búburú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ire ni gbogbo ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ibi nínú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní fi ìdí òtún àtúndọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Kọ́ mi fún onáàmì mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, àyẹ̀wò mi, ṣìdá mi, rí ayé mi gbọ́ pátá àti mú ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú. Ya gbogbo ẹ̀ kọ́bẹ̀ sì dìgbẹ́ fún mi pàpàtà, nítorí pé àní ọ̀rọ̀ rẹ sáà ní kí gbogbo ọ̀rọ̀ ẹ̀wọ̀ yìí láti fi ìdílé mọ́lẹ̀ nínú Deuteronomy 28 ní akọ́bẹ̀ sí wá sí mi ṣẹnu ayé mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ̀tun agbára sílẹ̀ mọ́ inú orúkọ ṣe àgbéwọ̀ mi lójijì. Àní fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ṣe. Àní nítorí tí Kristi ṣe àkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí wípé kéde ni àìgá kí gbogbo tí ń ṣe àní ọ̀rọ̀ rẹ̀ ni. Àní nínú Deuteronomy 28 àti ẹsẹ̀ kìíní jẹ́ kẹrin àyàkọ́bẹ̀ sí wa kó lè bọ́ ọ̀rọ̀ sí mo ṣe gbogbo tí ń ṣe ògo mi, àní àyẹ̀mọ́ mi ṣẹ̀dá mi rẹ̀ mi gbọ́ pátá tẹ̀ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjú ẹgbẹ́ òtún òtún fi kó lóyà kọ́bẹ̀ sí dìgbẹ́ fún ní orúkọ Jésù rẹ̀ ṣe. Àìkọ́bẹ̀.
Sí gbẹ fún ní orúkọ Jésù Kristi. Àkóso dílò fún pátá ní orúkọ Jésù Kristi. Ìtorí pé àyè nínú ìwé Deuteronomy 28 àti ẹsẹ̀ kejì kẹrin àti fìdí rẹ̀ mọ́lẹ̀ pé níwọ̀n bá tèmi ọba ti yàsó tí yàsó láti tọ́ lọ́rùn mìíràn lọ sí ẹ̀, àní gbogbo àwọn bùkún wọ̀nyí ni yóò jẹ́ ti tèmi. Olúwa, àyìn láti fi ìdí òtún àtọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé mi ṣe. Mo kẹ́ o, yá fi ìdí òtún àtọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ayé mi nítorí Kristi ṣe. Yà kó mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ ṣe. Yà kó mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Yà gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣe dá mi rí ayé mi wá gbogbo àyíntẹ́ mọ́tò ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni èyí tí wọ́n ti kú tó ikú òtún òrùlé mi. Ọ̀yà àìtọ́jú ogun mi, àkọ́bẹ̀ ti gbẹ fún pátá ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ ti gbẹ fún pátá ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ ti gbẹ fún pátá ní orúkọ Jésù. Àkóso dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀. Àìnípa fífi ìjọ tàdó rẹ̀ múlẹ̀, àkọ́bẹ̀ ti gbẹ fún pátá nípa agbára àti àṣẹ rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìdùnnú àti ìtura àti ẹ̀mí gígùn. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára rẹ̀. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ayé rẹ̀ gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún atóbijọ́ gbé wọ̀ mí lójijì. Láti ọ̀rọ̀ bá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Àní gbogbo tí ṣe ògo àjẹmọ́ ìṣẹ́dá mi ire gbogbo wáta, àkọ́bẹ̀ sí gbà fún kó sì bọ̀ jí ló fún wáta tẹ mọ́ ògo àwọn ìṣẹ́ kọ́bẹ̀ sí gbà kọ́bẹ̀ sí ló fún wáta kí gbogbo ìlérí àṣebájẹmọ́ ayọ̀ rẹ ni, àní ọ̀rọ̀ tọ̀rọ̀ òdodo rẹ ni, àní nínú ìjẹ́ tó mi tó ṣe ẹsẹ̀ kìíní kẹrẹ àkọ́bẹ̀ sí wá sí mi ṣẹ̀dá ayé mi. Níwọ̀n bá ti gẹ́gẹ́ bó ti wọ́n pé níwọ̀n bá tí mi bá ti àsọ̀tì àsọ̀tì láti tọ́lọ́ mìíràn lọ, Olúwa, àìgbò ọkọ́bẹ̀ sí wá sí mi ṣẹ̀dá ayé mi. Yà fi ìdí òtún àtòdò rẹ múlẹ̀ ayé mi ní orúkọ Jésù. Yà kọ́ mi fún ẹ̀gbọ́n àtàgbára agbára rẹ. Yà kò fi ìdí òtún àtòdò rẹ ayé mi. Yà ògo ayé mi gbogbo pátá, àdúgbò tí ń ṣe ògo ayé mi pátá, àdúgbò tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi pátá àti ayé mi tó mọ́gùn àti ọ̀yà gbọ́ kó ti gbà kó sì mọ̀ jílò fún mi pátá ní ayọ̀ àti ní àlàáfíà nínú dídùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó. Gbọ́ ohun tó wí. Ó ní ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà bá tá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ di ẹni ìkọlù. Olúwa yóò sì pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ ṣe. Tí ìwọ bá fọwọ́ rẹ lé, òun ó sì bù sí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ ti fi fún ọ. Ìyẹn ni pé ìkórè ayọ̀ ọwọ́ rẹ, ọwọ́ mi, òun ó bù sí fún láti mọ kórè ayọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. So bóyá kò yọ gbogbo àti sọ, Olúwa kún mi fún agbára ìkórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀, mo gbọ́dọ̀ mọ kó jẹ́ kí mọ rí wọn kó. O lè mọ rò pàwàdà ni ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run náà ni wọ́n náà ti kà. Tún lọ tún Bíbélì rẹ kà, Deuteronomy 28, tó bá lọ kà láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹrìnlá, ó rí níbẹ̀. Láti ẹsẹ̀ 15 lọ sísàlẹ̀, ègún tí ń bẹ́bẹ̀ fún ẹni tí ó kọ̀ láti ṣèfẹ́ Ọlọ́run. Níwọ̀n bá tọ́ bá ti jẹ́ wípé ọ̀yà sọ́tún ọ̀yà sósì láti tọ́ Ọlọ́run mìíràn lẹ́yìn, wo gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí dandan ni kó wá sí ìmúṣẹ ní ayé. Tọ́ba tí ìbá sì mọ fara àwọn ayé rẹ̀, o gbọ́dọ̀ takú sọ́rọ̀ Ọlọ́run láti mọ béèrè fún kó wá sí ìmúṣẹ ní ayé rẹ̀. Ìdí tó fi jẹ́ pé kíni tí ètò àdúrà yìí fi wà nìyí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ya ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìsàn ìṣòkòtò àní ọkùnrin tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà, ìgbéga, ìṣelógo lára àti èrè rẹpẹtẹ, ànító àìṣẹ́kọ̀ àní àkùnwó dà sílẹ̀ tó bẹ̀ tẹ́ ìkùnrin sílẹ̀ ìgbà ya kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ tí ó yà gbé wọ̀ mí lódìdí. Àyè mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára àkọ́tún yà gbé wọ̀ mí lódìdí. Ó yá fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àyè fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi ní orúkọ Jésù Kristi. Ó yá kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àníṣọ́dá ìṣọ́dá àní àkórè àṣìlẹ̀ èyí tó fọ́pọ̀lọpọ̀ èrè ayọ̀, ìbùkún, ògo, ọlá, ìgbéga, ìṣègbè ìdálọ́dà láre àní ànítọ́ ìṣọ́kà ní àkórè àṣìlẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùnrin sẹ́gbẹ̀ẹ́ bíbẹ̀ sínú kó wọn báyìí. Ìkórè tó pọ̀lọpọ̀ ìgbéga ìṣòro ìdálọ́dà láre àìkébẹ̀ sínú kó báyìí ní orúkọ ti Jésù Kristi. Àìtọ́ bẹ̀ jẹ́ ìkùnrin sẹ́gbẹ̀ẹ́ ní orúkọ ìkébẹ̀ sínú kó báyìí. Ìtọ́ pé àìwọ̀ sáà ti fi jẹ́ múlẹ̀ wípé kí ni àníwò yóò bùsùn bó ṣọwọ́ mi tó máa fọ́ mi yóò mọ̀ yọ sí rere sẹ́ èwo tí mo ṣe mi gbogbo tí máa fẹ́ ni yóò sì mọ̀ tẹ̀mí lọ́wọ́. Bàbá, àní fi ìjọ́jú àtòrò múlẹ̀ ayé bóyá kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà nínú àjò bóyá àìkébẹ̀ sínú kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìní tó dáṣọ ya kí n bẹ̀rẹ̀ sínú kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìní tó dáṣọ ya kí n bẹ̀rẹ̀ sínú kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbá tó ya kí n bẹ̀rẹ̀ sínú.
Kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ àní tó bẹ̀ tí ayé kò ní sílẹ̀ tí wọ́n ní orúkọ Jésù Kristi. Olúwa, àní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná mi mímọ́ àtàgbára mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Iná mi mímọ́ àtàgbára mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Iná mi mímọ́ àtàgbára mo bèrè fún ọ. Olúwa gbé wọ̀ mí lójijì. Ìkórè àìlọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe iṣẹ́ orí àyànkùn ya kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Ìkórè àìlọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe iṣẹ́ orí àyànkùn àkùnwọ́dà sílẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní kórè àìlọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe iṣẹ́ orí àyànkùn ṣe tó bẹ̀ jáde kò ní sílẹ̀ ṣègbà àìní orúkọ Jésù. Yàkùn fún ẹ̀mí àtàgbára rẹ̀. Fún ìdí òtà tó dọ̀rọ̀ múlẹ̀ ayé mi. Yàkùn fún ẹ̀mí àtàgbára àní kí n bẹ̀rẹ̀ sí kórè ní gbogbo ọ̀nà àti àṣẹkùn gbogbo ọ̀nà ayé mi ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni pé níwọ̀nba tí èmi ò bá ti yà sọ́tún, yà sósì kúrò nínú ìfẹ́ rẹ láti tọ̀ Ọlọ́run mìíràn, láti lọ mọ sìn wọ́n, láti lọ mọ bọ wọ́n. Ìtọ́ túmọ̀ sí pé níwọ̀nba tí ìbá ti gbẹ́kẹ̀lé ohunkóhun kan lẹ́yìn ìwọ Ọlọ́run alààyè, gbogbo ìbùkún wọ̀nyí ní ó jẹ́ tèmi. Ìtọ́ wà nínú ìwé Deuteronomy ẹsẹ̀ 1 dé 3. Fi ìdí òtítọ́ rẹ múlẹ̀ nínú ayé mi, nítorí pé wọ́n jẹ́ ká là kó yíra wa dáadáa. Ìwọ tó bá ní nǹkan míì tó gbójúlé tó gbẹ́kẹ̀lé yàtọ̀ sí Ọlọ́run, o ní láti kọ́kọ́ ṣàtúnṣe ara rẹ ná nípa pípínyà pẹ̀lú ohun tó gbẹ́kẹ̀lé yẹn kó wá so mọ́ Ọlọ́run. Eléyìí nọ́mbà túláàsì ni o, nítorí pé Ọlọ́run kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Má jẹ́ kí a tan ara, má jẹ́ kẹ́nikẹ́ni kó tàn ọ́ jẹ wípé Ọlọ́run ò kọ́ àjò wo ọkọ̀ tèmi náà lọ gbọ́ nísìn. Ó ní má ṣe yà sọ́tọ̀ àbí yà sósì, yẹn ni pé wọ́n wọ agbára kankan níbi kankan, má retí agbára ìrètí ìrànlọ́wọ́ níbi kankan bí kò sí lọ́dọ̀ òun nìkan ṣoṣo. Má sì yà sọ́tọ̀ yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ àní láti sìn wọ́n ló wí. Sọ ara àwọn àṣẹ àti òfin rẹ̀ nìyí. Òmíràn tó tún dàbí rẹ̀, ìwọ tó nífẹ̀ẹ́, ọ̀rọ̀ rẹ gba kó o ṣàtúnṣe o, nítorí pé láì ṣàtúnṣe sórí ọ̀rọ̀ Ọlọ́run lè fi ìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀ o. Eléyìí yóò lè díẹ̀ o. So ó pè fún pé kò nífẹ̀ẹ́. Àwọn àkíyèsí wọ̀nyí, ẹ jẹ́ ká kíyèsí dáadáa. Àkókò ó sì lọ títí ló jẹ́ ká ra ọmọ mu léré ní pépépépépépé báwọn. Ṣùgbọ́n àwọn tó ṣe kókó bẹ́ẹ̀ òun nìyí. Mọ́ tó bá ní nǹkan míì tó gbẹ́kẹ̀lé, kò bá ṣe owó rẹ, o lè máa sọ pé èmi ọ̀lọ́lé aláwo, ọ̀lẹ́ nígbà ọmọ tán kan lá. Ṣùgbọ́n owó tó ní tó fi ṣagbára tó ń gbẹ́kẹ̀lé pé òun ní gọ̀ gàràgàrà, o ti ń bọ nǹkan mi o. Ilé tó kọ́ ti ń gọ̀ gàràgàrà, o ti ń bọ nǹkan mi o. Ẹ̀bẹ̀rẹ̀ ti pé agbára tó ní, ọgbọ́n tó ní, ìmọ̀ tó yé ní, ìmọ̀ kan náà tó lé ní tí ń gọ̀ gàràgàrà, o ti bọ nǹkan mi o. Bóyá àwọn èèyàn lọ mọ̀ tó jẹ́ pé kíni ìyẹn wá ń gọ̀ gàràgàrà pé kò sí tó lè ṣe, tó bá ti fẹ́ ṣe kíni báyìí, o ti ní ẹni tó kè sí wo, o ti ń bọ nǹkan mi. Jẹ́ kó yí ọ dáadáa. Kìí ṣe kìí dá àwọn tí wọ́n ń bòṣà tí wọ́n ṣe kíni kan. Ẹni tó bá ti ní ohunkóhun kan mìíràn tó gbẹ́kẹ̀lé tó fi gbọ́ tó fi lọ́kàn balẹ̀ lẹ́yìn Ọlọ́run, ó ti bọ nǹkan mi. Ìtọ́lọ̀ ń sọ nìyẹn. Lẹ́yìn òun Ọlọ́run alààyè, wọ́n ní kankan míì tó fi ọlọ́kàn balẹ̀ tó gbẹ́kẹ̀lé. So nítorí pé gbogbo nǹkan wọ̀nyí tó ń wò yẹn, kọ̀ọ̀nà náà ní sẹ́gọ̀tì kan láti pa wọn run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àkókò sí láti lọ́ mọ́ fọ wẹ́wẹ́. Olúwa, ọ̀rọ̀ rẹ ni pé nígbà tí ìbá ti yà sọ́tún yà sósì láti tọrọ mìíràn láti lọ́ mọ́ sin wọn, gbogbo bùkún ẹ̀yìn ọjẹ́ tèmi. Ó yá, fi ìdí òtítọ́ òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù. Súre fún mi, jẹ́ kí gbogbo àwọn bùkún wọ̀nyí kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi láti àkókò yìí lọ. Sọ pé àìlè máa kálẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Fi ìdí òtítọ́ òdodo rẹ múlẹ̀ nínú ayé mi, jẹ́ kí gbogbo nǹkan wọ̀nyí ìbùkún wọ̀nyí kó bẹ̀rẹ̀ sí mú wá sí mi ṣe nínú ayé mi láti àkókò lọ. Súre sínú ayé mi. Ọlọ́run ayé rẹ, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àrí ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀ dà, mo béèrè fún, ó yá gbélé mi, yá súre fún mi. Fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi nítorí ti Kristi Jésù Kristi. Olúwa, àrí súre sínú ayé mi, àrí gbogbo ọ̀rọ̀ rẹ, àrí nínú ìwé Deuteronomy tẹ̀tí etí láti ẹsẹ̀ kìíní tẹ̀sẹ̀ kẹrìnlá ni. Rántí o, ọ̀sán sọ pé ní ọba tí mi ọba ti yà sọ́tún yà sọ́tún láti tọ́lọ́ mìíràn lọ, àrí wo gbogbo yóò jẹ tèmi. Yá fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ nínú ayé tó pé èmi kò ní ẹnì kankan bí kò ṣe wọ̀, èmi kò ní ìgbẹ́kẹ̀lé àbí òtún ohunkóhun kan tí mò ń bọ̀.
Àti mo gbójú tí mo kẹ́ bí kò ṣe wọ́n lọ́wọ́ ara yìí, yà fi ìdí òtítọ́ rẹ̀ múlẹ̀, yà súre sínú ayé mi, kí gbogbo àwọn ìlérí ìbùkún rẹ̀ wọ̀nyí kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi, àti gbogbo àwọn ìlérí ìbùkún rẹ̀ kó bẹ̀rẹ̀ sí wá sí mi sínú ayé mi. Ayérayé bàbá, àní orúkọ Jésù, yà súre sínú ayé mi. Ọlọ́run àjọ, yà súre sínú ayé mi sẹ́, fi ìdí òtítọ́ rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí Kristi Jésù Kristi, yà súre sínú ayé mi. Gbogbo ìlérí ìbùkún rẹ̀ wọ̀nyí, yà àìkọ́ bẹ̀rẹ̀ sí fa ọ̀nà ayé mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi, àìní gbogbo ṣe kọ́ bẹ̀rẹ̀ sí jẹyọ, nítorí pé kìnìún àní lẹ́yìn rẹ̀ èmi kò ní ẹnì kankan, àní lẹ́yìn èmi kò ní gbẹ́kẹ̀lé kankan, lẹ́yìn èmi kò ní ìrètí kankan. Bá fi ìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ ayé mi, bàbá, yà fi ìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ ayé mi, tí gbogbo agbára tó yà fi ìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ ayé mi, jẹ́ kí ayé mi kó tó kún fún ìyanu àti ògo àti gbéga lọ, àti gbogbo ìlérí àyàn ìbùkún ẹ̀wọ̀n ìyá kó bẹ̀rẹ̀ sí wá sí mi sọ ní ẹ̀ tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́run mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ń sọ ní gbogbo ìgbà sórí àdúrà tó bá ti di pé kò wúlò fún ọ, mọ̀ ń jẹ́ kó wéèsì, mọ̀ gbà lórúkọ ti tèmi. Wọ́n sá ti mọ̀ gbà lórúkọ ti tèmi, kò jù báyẹn lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, èmi ò sọ pé mo pé mo yẹ o, ni mo ṣe ń ké nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Súre fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára rẹ lórí mi. Súre fún mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run pẹ̀lú ọwọ́ ọ̀tún wa agbára nínú ayé mi. Gbogbo ìlérí ìbùkún ni nínú ìwé Deuteronomy 28 láti ẹsẹ̀ kìíní dé ìkẹrin, Yakobesi wá sí mi ṣọlá mi, torí pé ọ̀rọ̀ rẹ ni pé níwọ̀n bá tí ìbá ti yà sọ́tún yà sósì láti gbẹ́kẹ̀lé ohunkóhun tàbí sí ohunkóhun mìíràn bí kò ṣe ìwọ, tèmi ni mo ní. Ya fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ yìí kí gbogbo ìlérí ìbùkún wọ̀nyí Yakobesi jẹyọ ní ayé mi, ya kí n bẹ̀rẹ̀ sí ní kájọ rẹ báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ọ̀rọ̀ rẹ ní mo bèrè fún, ya fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Nítòótọ́ àyè tó ti Kristi Jésù, ya wá fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà, òyà ní pọ̀lọpọ̀lọpọ̀ àánú àti òrùbá àti ọ̀nà rẹ̀, àní orúkọ Jésù gbélé mi, á súre fún mi. Àní gẹ́gẹ́ bí o ti fi ìdí rẹ̀ múlẹ̀, àní nínú ìwé Deuteronomy 20 láti ẹsẹ̀ kìíní dé ìkẹrìnlá, Olúwa, àní jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní kájọ àwọn èrè ìbùkún, àwọn èrè ìbùkún wọ̀nyí, jẹ́ kí bẹ̀rẹ̀ sí kájọ àwọn ọ̀rọ̀ ìbùkún wọ̀nyí, àwọn ìlérí ìbùkún wọ̀nyí, kí bẹ̀rẹ̀ sí kájọ rẹ̀ báyìí. Olúwa súre sínú ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrùfà àti ọdún rẹ̀ ṣe. Olúwa súre sínú ayé mi nípa fífi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ìwọ láti sọ wípé níwọ̀n bá tí mi bá ti yà sọ́tún yà sósì, àì láti tọ́ lọ́ọ̀bì rẹ̀ lọ, àìrí gbogbo okó bùkún àyà ní tèmi ní ọmọ ṣe. Ọlọ́run, ta ni mo ní, ta ni mo gbójú mo gbẹ́kẹ̀ bí kò ṣe ìwọ nìkan ṣoṣo? Ìdí mo ṣe kí o ó yá fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí tí Kristi Jésù rẹ̀ ṣe. Gbogbo àwọn ìlérí ìbùkún ẹ̀yà kó bẹ̀ sí jẹ́ inú ayé mi ṣe. Àti gbogbo àwọn ìlérí ìbùkún ẹ̀yà kó bẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Gbogbo àwọn ìlérí ìbùkún ẹ̀yà kó bẹ̀ sí jẹ́ inú ayé mi ṣe. Àti gbogbo àwọn ìlérí ìbùkún bẹ̀ sí ayé mi, kó bẹ̀ sí wá sí mi ṣe, kó bẹ̀ sí fa ọ̀rọ̀ ayé mi ṣe. Olúwa súre fún bàbá, Olúwa bùkún ayé mi bàbá. Ọ̀yà nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti olóore bàbá, súre fún mi. Gbogbo àwọn ìlérí ìbùkún ẹ̀yà kó bẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Gbogbo àwọn ìlérí ìbùkún ẹ̀yà kó bẹ̀ sí jẹ́ inú ayé mi ṣe. Gbogbo àwọn ìlérí ìbùkún ẹ̀yà kó bẹ̀ sí wá sí mi ṣe. Bàbá súre fún mi o. Olúwa súre fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa súre fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa súre fún mi, Olúwa ṣàánú fún mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà súre fún mi, Olúwa ṣàánú fún mi ṣe. Ọ̀yà ṣe gbogbo tí ṣe rẹ̀ kò bùkún àwọn fún mi, kí gbogbo ìlérí ìbùkún àwọn èèyàn kó bẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Súre fún mi kò lọ́wọ́ ọ̀tún wa agbára ńlá rẹ̀ tí ń ṣe ńlá tá à ń gbéga lójoojúmọ́ ni. Olúwa nípa fífi ìdí òtítọ́ rẹ̀ múlẹ̀ ní ayé mi, kí gbogbo àwọn ìlérí ìbùkún àwọn èèyàn wọ̀nyí. Inú ìwé Deuteronomy 28 láti ẹsẹ̀ kìíní dé ìkẹrin náà, ọ̀yà kó bẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi, tó pé ìwọ láti gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ. Ọ̀yà fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi tó ṣe Kristi Jésù Kristi. Ọ̀yà gbogbo àwọn ìlérí àti ìlérí ayé ìlérí ìbùkún ẹ̀wọ̀n yìí, ọ̀yà kó bẹ̀ sí fa ìnú ayé mi ṣe, ọ̀yà kó bẹ̀ jẹ́ inú ayé mi ṣe, kó bẹ̀ sí fa inú ayé mi, àkóbẹ̀ jẹ́ inú ayé mi ní orúkọ Jésù. Bàbá gbọ́wọ́ ọ̀tún agbára mi, súre fún mi kí gbogbo àwọn ìlérí ìbùkún àyẹ̀wò yẹn àkóbẹ̀ wá sí mi ṣe, kó lè jẹ́ inú ayé mi ṣe nípa agbára àti àṣẹ nítorí ògo àti ìlógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, tẹ mọ́ tàwọn ọ̀ràn ìṣáájú, mo pa láṣẹ ni mi ò dá lábàá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí padà sínú ayé mi, ẹ kúrò níbi gbogbo tẹ́ wà, ẹ bẹ̀rẹ̀ sí padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi torí wípé kíni Ọlọ́run ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni gbogbo ire nínú Deuteronomy 28 ìtí ń ṣe àwọn ìlérí ìbùkún tọ́lọ́run ṣe, gbogbo ẹ̀ ó ti fìdí múlẹ̀ nínú ayé mi. Ìdí mo ṣe pa ní àṣẹ mi ò dá lábàá. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi, tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ṣáájú, ètò ìṣàwọn ògo mi tó yẹ káwọn ti wúlò tí mo rí lónìí. Ọ̀yá, àrí ẹ kúrò níbi tí ẹ padà sún, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìbùkún àti ojúrere Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run pẹ̀lú ẹ̀mí gígùn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ẹ àṣẹ ni mo pa o, èmi ọ̀dà lábàá, nítorí wípé kéde Ọlọ́run ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi nítorí tí Kristi Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo ìrè nínú ìwé Deuteronomy 28 ẹsẹ̀ kìíní dé kẹrìnlá ni gbogbo ẹ̀pá pátá àní ló ti bẹ̀rẹ̀ ló ti láti fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi nípa oore ọ̀fẹ́ àtàánú àti májẹ̀mú Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire mi, ìbùkún mi àti gbéga mi wá àti gbogbo tí ń ṣe rere pápátá tẹ̀ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣẹ́jọ́ ẹ kúrò tí wọ́n lóòótọ́ tí kò ní ọ̀yá ẹ kúrò níbi tẹ́wà, ẹ padà sún ayé mi. Èmi ò ní nǹkan torí mò ń parí àṣẹ fún tí wọ́n bá yín sọ̀rọ̀. Ẹ kúrò níbi tẹ́wà, ẹ padà sún ayé mi ní orúkọ tí Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbà. Ẹ kúrò níbi tẹ́wà, ẹ padà sún ayé mi ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àlàáfíà. Àní padà sún ayé, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi nítorí wípé kéde àní Ọlọ́run ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nítorí tí Kristi Jésù. Bẹ́ẹ̀ ni àní gbogbo ìlérí ìbùkún nínú Deuteronomy ẹsẹ̀ kìíní dé kẹrìnlá jẹ́ gbé kẹrìnlá ni gbogbo pátá àní gbogbo àní ó ti fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi. Ọ̀yá àìmọ̀ páìsẹ̀ mi ọ̀dọ́ lábàá ni o. Ọ̀yá àní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ògo àti pè mí ṣe gbogbo tí ṣe àìmọ̀ àṣìṣe àti oríire gbogbo ayé mi pátá àní tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàtú ẹ̀kún òtún orí òtún ẹ̀kún ni. Ọ̀yá àní kúrò níbi tí ẹ padà sọ yìí tó pé èmi ò ní nǹkan tó ní yín ni mo páyàṣẹ fún ni mo báyìí sọ̀rọ̀ báyìí. Àní kúrò níbi tí ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí júlò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti ìdùnnú àti ìbùkún Ọlọ́run alààyè. Àní ẹ bẹ̀rẹ̀ sí júlò fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ìdùnnú àti ìtùnú Ọlọ́run alààyè. Ìgbéga ayọ̀ ya àdínkù bẹ̀rẹ̀ ṣe ṣe báyìí. Àní ẹ̀rí ẹ̀mí ọ̀bẹ̀rẹ̀ láti àkókò lọ, ìgbẹ́ ọ̀bẹ̀rẹ̀ láti àkókò lọ, ẹ̀rí ẹ̀mí ọ̀bẹ̀rẹ̀ láti àkókò lọ. Ọ̀yá ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní gbogbo ẹ̀yẹn iṣẹ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tó ń dá pátá ẹ̀kọ́jà sí gbogbo tẹ̀tọ́ mi wá, ẹ̀lọ́mọ gbà fún mi tèlé tèlé láti òkú lèmi lọ́wọ́. Ẹ̀kọ́jà sí gbogbo tẹ̀tọ́ mi wá, ẹ̀lọ́mọ gbà fún mi tèlé tèlé orúkọ Jésù Kristi. Mo paláṣẹ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi nítorí wípé kíni Ọlọ́run ti fi ìdí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni àní ẹnikẹ́ni ò sì lè yí padà mọ́. Àti wípé àti fìdí rẹ̀ múlẹ̀ nínú Deuteronomy 28 ẹsẹ̀ kìíní dé 24 nípa àwọn ìlérí ìbùkún Ọlọ́run alààyè èyí tí ó ti fa tó ti fìdí múlẹ̀ nínú ayé mi pẹ̀lú. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi sẹ́. Ìrànlọ́wọ́ àti ibi mímọ́ àti sóní àti àtìlẹ́yìn àti sóní àyà láì tó náà ṣe láì ọkùnrin àyà kí n bẹ̀rẹ̀ sí ní wọn wọ báyìí. Ẹ̀rí ayọ̀ ògo mi kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, kó bẹ̀rẹ̀ sí ní búrẹ́kẹ́. Ògo ayé mi ṣe rẹ̀ ń bọ́ kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ju ẹ̀sìn wa lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi. Nítorí wípé kí ni Ọlọ́run oníbàjẹ́mú ayọ̀, Ọlọ́run tí Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yin tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Àní tó ti Kristi Jésù Kristi, ó ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Nítorí Kristi gbogbo ìlérí ìbùkún rẹ̀ àní nínú májẹ̀mú Deuteronomy 28 ẹsẹ̀ kìíní dé kẹrìnlá ni pátápátá àní ló ti fa àwọn olófìdí múlẹ̀ nínú ayé mi. Ó ti bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àní kò sí ìdíwọ́ àbí nira kankan mọ́. Àní fún mi sẹ́ èyí tí mo ṣe parí àṣẹ gbogbo ẹ̀yà ń gẹ̀lẹ̀ oníṣẹ́ mi ẹ̀bí kẹ́mẹ́rà tí mo ṣe àmì fún mi. Ìrànlọ́wọ́ láti bí mímọ́ wá àti láti sọ́ni wa ẹ̀yà àríkèbẹ̀ sí ní wọn gbàjọ àti wá lọ. Ìrànlọ́wọ́ láti bí mímọ́ àti láti sọ́ni àkèbẹ̀ sí ní wọn àti wá lọ. Ọ̀yà gbogbo ilẹ̀ kórè agbó àgbẹ̀ ṣe mi ẹ̀rí ayọ̀ gómi kó búrẹ́ kẹjú àti wá lọ. Ẹ̀rí àgọ́ mi kó gbẹlẹ̀ àti wá lọ. Orí ayọ̀ ya kó jìnnà fún láti mọ̀ àti wá lọ. Ìgbéga láti ọ̀yà kó bẹ̀ jẹ́ tèmi láti wá lọ. Ní orúkọ ti Jésù Kristi. Àrí orí ayọ̀ gbogbo ya kó bẹ̀ jẹ́ tèmi láti wá lọ. Ní orúkọ ti Jésù Kristi. Àrí ìṣeré ayọ̀ ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi láti ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní ẹ̀gọ́ mi akọ́bẹ̀ sí níta kọ́bẹ̀ sí gbòòrò àyíjọ àti wá ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe àní ìgbéga àti aṣọ mi ìrọ̀rùn gbéṣẹ́ àṣẹ mi akọ́bẹ̀ sí já sọ̀rọ̀ fún láti ní orúkọ Jésù Kristi. Òróró gbogbo táyọ̀ tọkọ mi akọ́bẹ̀ tẹ́mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀yà ń gẹ̀rù sẹ́yìn ẹ̀bẹ̀ kọ́mẹ̀ láti mọ jíjà mi fún mi sẹ́yìn. Ẹ̀yà ẹ̀bẹ̀ kọ́mẹ̀ láti mọ jíjà mi fún mi. Ẹ̀bẹ̀ kọ́mẹ̀ láti mọ jíjà mi fún mi torí pé kéde àyọ́ Ọlọ́run ti fi ìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi nítorí ti Kristi Jésù. Gbogbo ìlérí ìbùkún ayọ̀ ni àní nínú ìwé Deuteronomy 28 ẹsẹ̀ kìíní jẹ́ kẹrin àní pápátá àní ó ti fi rẹ̀ múlẹ̀ ní ayé mi. Àní ó ti bẹ̀rẹ̀ sí wá sí mo sì bẹ̀rẹ̀ jẹ́ ní ayé mi sẹ́. Kò sí èdè àti ìdíwọ́ kankan ya ìrànlọ́wọ́ láyà tìbí mi àti àtìlẹ́yìn sóni wa àní fún gbé àṣẹṣọ́ rere fún ayé mi. Ya àní ẹ̀bẹ̀ sí fún wọn tẹ̀mí lọ́ba yìí. Àní ẹ̀bẹ̀ sí fún àkọ́bẹ̀ tẹ̀mí ẹ̀bẹ̀ fi lé mi lọ́ba yìí. Àní láti mọ mú ayé mi fọ̀ nínú ògo àti gbéga mi nínú orí gbogbo àṣẹ ní kìí máa ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti kọ́ nípa ti tèmi wípé kí ni ẹ di ẹnì kọlù fún mi àti ohun àtẹ̀pá fún mi. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá yọ lọ́nà kan, ẹ sà lọ́nà méje ní ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé mi lórí gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ ní ọ̀tá. Ìfẹ́ mẹni tẹ́ ń ṣe láti àkókò yìí lọ àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yín ẹ̀rùn dànù. Gẹ́gẹ́ bí ìlérí àti ìbùkún Ọlọ́run náà ọ̀yá ẹ jẹ́ àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀lọ́lúlú pátápátá jẹ́ àtẹlẹsẹ̀ mi.
Ẹ sá wọgbó, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ kẹ́ lọ run dànù. Ẹni yòówù kó wù kó jẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní jẹ́yìn, ẹ kò ní yọwọ́ lọ́rọ̀ mi. Àní láti mọ yọmí làbí ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu. Àní ẹ run dànù, ẹ ṣòfò dànù láì sí àánú kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àní ọ̀rọ̀ àṣẹ àti májẹ̀mú Ọlọ́run àlàyé lẹ́nu mi sẹ́. Èmi paláṣẹ mi ọ̀dà lábàá o. Àní mo paláṣẹ mi ọ̀dà lábàá sẹ́. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kẹ́ wà kọ̀ọ̀kan mi, bóòlù ẹ̀sìn pọ̀ sí, bóòlù ẹ̀sìn lágbàá sí kọ̀ọ̀kan mi, àti gbogbo àgbà àtijọba yìí, àní ẹ̀rùn dànù ní orúkọ Jésù Kristi. Ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. Àní ẹ ṣègbè dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ń pa ẹni, àní tẹ́ ń sọ wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní jẹ́yìn lọ́rọ̀ ayé mi. Àní tẹ́ ń pa ẹni ayé olódà nínú àfogunjà ní ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi sẹ́. Mo ní ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù. Àní ẹ ṣègbè dé àtẹ̀pá ní ẹ̀dí àtẹ̀gbé àtẹ̀pàdé àtẹ̀rẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ẹ di ìlọ̀lù pátá ní orúkọ Jésù Kristi. Ẹ jó orun tẹ́ tó ní orúkọ Jésù Kristi. Àní tó pátá ti fìdí rẹ̀ múlẹ̀ yìí pé gbogbo ipá pátá lẹ́ẹ̀jẹ̀ òwò kọlù fún mi. Bẹ́ẹ̀ ni àtẹ̀pá lẹ́ẹ̀jẹ̀ àtẹ̀mọ́lẹ̀ ní àtẹ̀lẹsẹ̀ mi. Bẹ́ẹ̀ ni àní tẹ́ bá ṣe mi kàn ẹ́ yọ̀rọ̀ lẹ́sà lọ́nà méje. Òó tó pátá ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ọmọ tèmi pé ẹnikẹ́ni tó bá ti yọ lẹ́nu fún mi, àní ó gẹ̀rẹ́ àrè dànù kúrò fún ara rẹ̀. Ọ̀yà àní ẹgẹ́ dànù kúrò lórúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti ilé àti ọ̀nà wọlé, àní ẹrun dànù lórúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù, ẹrun dànù lórúkọ Jésù. Àánú àti òrùfẹ́ ọkà kò lórí ayé yín. Ìfẹ́ mẹ́rin tẹ̀ ń ṣe, ìfẹ́ mọ bí tẹ̀ wá, ìfẹ́ mọ bóyá àní ẹrun dànù ẹ̀sùn dànù lórúkọ Jésù Kristi. Àní ẹrun dànù ẹ̀sùn dànù lórúkọ Jésù Kristi. Àní ẹrun dànù ẹ̀sùn dànù lórúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í ṣàbà. Ẹni tẹ́ sọ pé ẹ kọ̀ ẹni jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, ẹ kò jáwọ́ yín sọ pé ojoojúmọ́ ẹ̀ sáà ń túra mú láti mọ yọ ọ̀rọ̀ ayé mi, láti mọ yọṣẹ́ mi láti mọ ohunkóhun kan ṣe tèmi lẹ́nu. Àní ẹrun dànù ẹ̀sùn dànù lórúkọ Jésù Kristi. Òpin dé báyé, àánú àti òfẹ́ kákòrò àti òde dé báyé, àti àtẹgbẹ́ àtìlẹ́ àtọ̀nà yìí lórúkọ Jésù. Àṣẹ ni mo gbà, kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára rẹ ní àkọ́tún nínú ayé mi, fún àṣeparí oore mìíràn tó tún ṣe lẹ́yìn, pàápàá jùlọ fún àwọn ọ̀rọ̀ rẹ tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé mi ní tòótọ́ àti ní òdodo, èyí tí ó sì mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí fọhùn ògo. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ìyanu, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìyanu ayọ̀ rere mìíràn tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, àní fún gbogbo rere ayọ̀ ògo mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní ìdájí ní àwòrán ọmọ ìṣúná òwúrọ̀ yìí. Olúwa, fún gbogbo ilẹ̀kùn ògo ìgbẹ́ owó tó tún ṣe fún mi ní orúkọ Jésù Kristi, fún gbogbo ọ̀nà mi tí wọ́n tún ti ṣe ní etí gbogbo agbára tó fi tẹ́, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àjùlọ bàbá gbà wọ́n pé Olúwa gba ẹ̀yìn. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún àwọn ọ̀rọ̀ rẹ òtítọ́ òdodo ni èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ, tí wọ́n tún fìdí rẹ̀ múlẹ̀ ní ayé mi, fún gbogbo àwọn rere ìbùkún àti bàjẹ́ ìbùkún rẹ̀ èyí tí wọ́n tún bẹ̀rẹ̀ sí fún mi láyé jẹ́ pé ó ti bẹ̀rẹ̀ jọ ní ayé mi, tẹ́ pé ayé mi ti bẹ̀rẹ̀ sí fún ọdún nínú ìbùkún náà láti wà rẹ̀ ògo, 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 ìyẹn ará àtọ́pẹ́ ní forúkọ rẹ̀ títí ayé lèmi ọmọ yìnyín ọ́, àti mi sì mọ gborúkọ rẹ̀, tí mo fọpá yàtọ̀ forúkọ rẹ̀, ọmọ ṣiṣẹ́ ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, ẹrù jẹjẹ bàbá gba ọpẹ́ àti èmi èyí tí mo ṣe béèrè lẹ́ẹ̀kan sí Olúwa, àní síwájú àti ọjọ́ ẹ̀yà mọ̀ gbà ògo lọ, àní mo ké ó ní oko síwájú àti àmọ̀ yìnyín lógo lọ, ẹ̀yà mọ̀ fi tó agbára rẹ̀ iná mi mímọ́ àti agbára àti àtàtìjọba láti mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ ṣòro, láti mọ̀ bùkún wa, ọwọ́ ọ̀tún agbára àní láti mọ̀ fi gbé wa, láti mọ̀ fi jà, láti mọ̀ fi gbé wa bó ti gbé wa lọ. Olúwa sọ agbára àti àṣàtìlẹ́yìn mọ́ kalẹ̀ láti mọ̀ náwó agbára jáde bó ti ní àjọ ayé ẹnì kan kó tó mọ̀ fọ ní ògo bó ti fọ ní ògo lọ, agbára àkọ́tún náà láti mọ̀ gbé wa bó ti gbé wọ̀ wá, àní láti mọ̀ gbé nínú fẹ́, láti mọ̀ lè kùnà ìjọba ọ̀run sẹ́, àní láti mọ̀ ṣubú dànù lójú ọ̀nà rẹ̀, àní láti mọ̀ jẹni tí ó yà sóti àsóṣe kó níwájú rẹ̀, àní lọ́mọ tọ́lọ́ mìíràn lọ. Bàbá, àdìbọ̀ sọ agbára àtàṣe láti mọ̀ kọ́ wa, láti mọ̀ fi amọ̀nà nígbà gbogbo, láti mọ̀ fẹsẹ̀ nǹkan wa lónìí nígbà gbogbo, kí ògo yìí kó tí mọ̀ jẹ́ tiẹ̀ bó jẹ́ tiẹ̀, mo ṣe torí pé èyí ti rí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run, ẹni tó tún fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ fún èmi àti ẹ láǹfààní láti lè wà níwájú rẹ̀, láti lè mọ ìfẹ́ rẹ̀ àti láti lè mọ kókó ọ̀nà àbáyọ sí ìṣòro ayé wa, pàápàá jùlọ láti lè fi ìdí òtítọ́ àtòdodo rẹ̀ múlẹ̀ nínú ayé wa, láti mú gbogbo ìlérí ìbùkún rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa, èyí tí ayé wa kò tún ní mọ ìkorò àti òṣì àti ìṣẹ́ mọ́, èyí tí ẹnikẹ́ni ò tún ní sí mọ́ láti lè mọ jẹ́ ìnira àbí ìdààmú àbí ìfòòró àbí ogun fún ayé wa mọ́, nítorí pé kíni ó ti sọ wá daṣẹ́ tó daṣẹ́ gan alágbára tó jẹ́ alágbára lọ. Bẹ́ẹ̀ ni ní gbogbo àlá òsì mọ́ lékè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Gbọ́, má ṣe gbàgbé ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ, ohun tó ń béèrè lọ́wọ́ mi, ohun tó ń béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti mọ̀ pọ̀ ní ìbùkún àti ìgbéga àti ìṣerógo rẹ̀, láti mọ̀ fìdí òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé wa nígbà gbogbo. Òun náà ni wípé kíni, mọ̀ gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà rẹ̀, mọ̀ sì yà sọ́tún àbí yà sósì kó nínú ìfẹ́ rẹ̀. Ohun tó mìíràn tó tún wá dàbí rẹ̀ ni pé jẹ́ kí ìjọba ọ̀run kó jẹ́ ológun ju gbogbo lọ. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Agbára Àti lè jàjà ìdí ìjọba Ọlọ́run ọlọ́gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, asọ̀rọ̀ mọ́tàṣe, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, àwímọ̀yọ̀hún, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, onímájẹ̀mú ayọ̀, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àti àwa tí a wà níbí àti tí wọ́n gbọ́ wa tí wọ́n wà apanupọ̀, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ ìyọ̀ fún títí bàtà agbára àti fìdí ọ̀rọ̀ rẹ tó ń fìdí rẹ múlẹ̀ náà tún lórí ní gbogbo ọjọ́ ayé wa fún ògo àti ògo rẹ. Bàbá, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ó ṣe àwímọ̀yẹ̀ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Bá a ti ń tẹ̀síwájú nínú àjọ wa, à ń tẹ̀síwájú tògótògó, tọ́látọ́lá, ti gbé àti gbé àti bùkún ti bùkún, tọ́lé tẹ̀yẹ tẹ̀yẹ, ìdààmú kòròkò tó jẹ́ tiwa mọ́. Gbogbo ìlérí Ọlọ́run alààyè ní ti rere ní láti inú Deuteronomy 28 ẹsẹ̀ 1 dé 14 rẹ̀, ọbẹ̀ sì wá sí mú ṣẹnu ayé wa. Ohunkóhun sì ní ní pàtàkì láti mú wa kó níwájú Ọlọ́run yàtọ̀tọ̀ àbí yàtọ̀ sọlọ́mìnira àti lọ́mọ sí wọn ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run á sì fi ṣèrè jẹ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo òyìn jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.